O kété ẹ̀ ní bàbá kò pẹ́ rẹ̀.
Ẹ kúlé, ẹ kúlé, ẹ kúlé gbogbo ilé.
Bàbá gan-an ó ti fi bàbá fẹ́ fi ṣẹ́lẹ̀ ní gbogbo táìmù yẹn ni. Kí ni mo fẹ́ fàyọ fún yín lọ́dún náà? Ẹni bá rántí ọdún náà, ẹ dákun, ẹ fi kún ọ̀rọ̀ yìí kẹ́ ẹ máa fòye gbé lọ.
Tí ó wọ ìgboro ayé lọ.
Ní Benue yẹn, ṣe rí ngbà tí àwọn Benue bẹ̀rẹ̀ sí àwọn Fúlàní, torí Fúlàní pọ̀ Benue gan, wọ́n pọ̀ gidi ní area kan tó jẹ́ pé ẹ ṣe bí ibẹ̀ gan nílùú Fúlàní, ṣùgbọ́n wọ́n wà nù igbó ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ti ní Jos títí tójú fi là, wọn ò sí ní gbangba ta o. Àwọn Nìjẹ́ ló ń kún àwọn Fúlàní àtàwùsá tán fi ń dìbò tán ni wọ́n pọ̀ o. Nìjẹ́ ló ń kún wọn, kì í ṣe ìkìdá Haúsá Nàìjíríà náà ń dìbò fún Nàìjíríà náà sọ pé ilẹ̀ Haúsá lèrò pọ̀ sí. Irọ́, àwọn Nìjẹ́ ni. Kódà àwọn náà tó pọ̀ Jọ́ọ̀sì ju Haúsá gangan gan, ju Fúlàní àti Nìjẹ́ ló pọ̀ Jọ́ọ̀sì. Haúsá tó wà ní Jọ́ọ̀sì wọn ò pọ̀. Èyí tán fi ṣe Àlí Kàzáúré ní Jọ́ọ̀sì, Fúlàní ni.
Ẹ jẹ́ ká double tap o.
Ìyá ìyá mi náà fi ṣe mọ́gájìá nígbà yẹn.
Ẹ kúlé, ẹ kúlé, ẹ kúlé.
Ókè, kí ni mo fẹ́ fàyọ níbi tí Benue yìí? Àwọn Benue wá wọ́n ojú, mo rò pé ojú wọn wá là nípa ilẹ̀, wọ́n fẹ́ máa kọ́lé, wọ́n fẹ́ máa establish náà, bá bẹ̀rẹ̀ sí ní sí fáìlì ara wọn pé yín èmi mo nílẹ̀, èmi kọ́ mo nílẹ̀.
Ẹ káàbọ̀.
Àwọn Fúlàní sì ti pẹ́ mbẹ̀ gan o. Kódà àwọn ẹni fẹ́ bá wọn jíjà alẹ̀ yìí, wọn è bí wọn.
Gbogbo yín o, mo kí gbogbo ilé o.
Bàbá wọn gan pàpà, ó dàbí ẹni pé wọ́n jọ bí àwọn Fúlàní yẹn síbẹ̀ ni Wọ́n jọ wá fẹ́ máa jìjà alẹ̀.
Kúlé, mo ṣẹ̀ wọlé sí.
So kí ni bàbá Ọbásanjọ́ ní Fúlàní bá sunkún lọ, not knowing ìgbà tí wọ́n fi ń lé àwọn Fúlàní tán, fi ń pa wọ́n, tán ń dà wọ́n sínú kànga, taláboyún taláboyún àti màálùú, wọ́n pa màálùú wọn tó ń kólé Fúlàní lórí níbẹ̀.
I guess.
Àwọn ẹni wá sá ẹ̀mí wọn ní àsálà tán, gun orí igi lọ. Ọmọ Benue kan wà nù wọn. So Fúlàní yẹn wá ní kó panu mọ́ o, kó má ké, òun ò ní tìtorí pé kì í ṣe Fúlàní. Wọ́n wá jọba mọ́ ara igi yẹn. Sísọ tán máa sọ tí wọ́n ní kò sí nǹkan kan nígbà wo, wọ́n wá gbọ́nà ẹ̀yìn.
Tap tap tap. Ká tó wá máa bọ́.
Wọ́n lọ sí Àbújá. Àbújá tán lọ náà lọ bá bàbá Ọbásanjọ́ pé tó ń báyìí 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 ṣẹlẹ̀ o, wọ́n sì nírọ́ ni o, kó fún àwọn léèyàn.
Wọlé ní, ẹ má bínú.
Ìgbà yẹn àlò fóònù, ṣùgbọ́n ìjọba ní àwọn nǹkan tán fi ń ṣe àwòrán àti fọ́tò tán ń yà, kámẹ́rà, gbogbo ẹ̀. Wọ́n gbé lọ náà bá mú wọn dé ibi tí wọ́n pa àwọn Fúlàní yìí sí, tí wọ́n dẹ̀ kó wọn sínú kànga ń bẹ̀, àtàláboyún àtọmọnú àtẹ̀yí tí ń rọbí lọ́wọ́, tí wọ́n pa tọmọtọmọ mọ́ nídìí. Wọ́n wá kó àwọn òkú màálùú, wọ́n kó lé wọn lórí mọ́bẹ̀.
Àwọn àlejò tá à ń béèrè ṣé wọ́n ti dé?
Kó tó wá lọ jábọ̀ fún pírẹsidẹ́ǹtì Ọbásanjọ́ ńgbà yẹn, wọ́n wá kọ́kọ́ àwọn Wọ́n kọ́kọ́ lọ ṣa àwọn àmì wá, wọ́n kó àwọn màálùú yẹn sí, wọ́n láwọn èèyàn wà nínú lẹ́lẹ́sẹ̀.
Àwọn àlejò wa ti dé.
Kì í ṣe kékeré ọ̀rọ̀ o.
Ṣáwọn àlejò wa ti wọ̀lú o.
Wọ́n wà lọ́nà, wọ́n ń bọ̀.
Ibẹ̀ ni gómìnà yẹn ti sá lọ.
Wọ́n wà lọ́nà, wọ́n ń bọ̀.
Wọ́n ń pè ní dóòbí nǹkan kan ní jẹ́ni nígbà yẹn.
Ẹ má kánjú.
Dóò àbí kinní kan.
Má kánjú ọlá.
Ló bá sá lọ.
Kẹ́míkà kan ti tó gbóyún.
Nígbà tí wọ́n rí kinní yìí, ọkọ mi náà bá lọ sí
Kẹ́míkà kan ti tó fún gbogbo yín.
báràkì wọn. Wọ́n wá pe àwọn àmì àti sójà àti gbogbo ọkùnrin ìlú, wọn pè wọ́n jọ sí inú stadium ọdún náà.
Ẹ̀ ń kánjú ni. Ẹ má kánjú, wọ́n ń bọ̀.
Ọjọ́ burúkú èsù gbomi ni o.
She's asking for
Benue ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Donald Trump alighting in Nigeria. She is coming.
Pọ̀tọ̀ lọ́hùn, Benue ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Lọ́kọ́ bẹ̀rẹ̀, máa gbọ́ o. Ọmọ Fúlàní lẹ́ni tó sọ̀rọ̀, ọmọ Fúlàní ni o.
Fúlàní sì ní Wàláì tàláì, mo fẹ́ lè láwọn èèyàn tán pa kọ́ lódò wọn, tí ì bá ṣe màálùú wọn tán pa tán, tún wá kó wọn lórí èèyàn.
Benue, ẹ máa gbọ́ o.
Fúlàní ó sì gbẹ̀san o.
Wọ́n dẹ̀ sọ lójúkorojú, wọn ò fi bò, wọn ò sì fi sọ pé ọ̀rọ̀ ẹ̀yìn. Àwọn ò ní sọ̀rọ̀ ẹ̀yìn fún yín o. Àwọn ẹgbẹ́ wọn tán bá ń dàgbà, wọn ò tún máa gbè lẹ́yìn ara wọn ni. Wọn ò jọ bí wà, kódà kó jẹ́ mùsùlùmí wọn, kó jẹ́ kèfèrí inú wọn, wọ́n máa gbìjà ara wọn ni o. Inú àwọn ẹni tán wà nù bandits náà, èyí tí ò kírun wà nù wọn o, èyí tí ò kírun wà nù wọn o. So ni bàbá bá kó gbogbo ìlú jọ sínú stadium, àwa dẹ̀ lọ jà, lọ ra nǹkan oúnjẹ, nǹkan kan bá a ṣe dé lọ́dún náà lọ. Ẹ dákun, ẹni bá mọ ọdún tí máa yìí tá ń pè ní Sergeant Doe, bí Brigadier Doe ni wọ́n ń pè ní, ó padà sá lọ ni tòró mọ̀ sí kinní yìí.
Samuel Doe.
Bàbá rí kinní yìí báyìí, wọ́n pe gbogbo ìjọ tó wá bá wọn sọ̀rọ̀ wípé tó gbogbo ìlú ló wà lẹ̀ yìí o, ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà ń bẹ̀, ẹ jáde, ọ̀rọ̀ ọkùnrin ni.
Ìyá ẹ̀. Samuel Doe ló fẹ́ sọ. Ìyá ẹ̀ fọ́ ni.
Àwọn obìnrin kú òun bẹ̀ tán, everything ó wá kà àwọn ọkùnrin bá lé ilé àtàrúgbó àtòmídán. Àwọn army sì ti rọ́ngàdì gbogbo báràkì ẹ, gbogbo stadium yẹn àtọlọ́pàá. Wọ́n ti stand by pẹ̀lú ìbọn, wọ́n sì ti pe gbogbo wọn jọ. So ọkọ mi dẹ̀ ní engineer ni. Àwa náà wà lé ní gírí, no, à ń bọ̀ látọjà ní ká wọlé ní girigiri yìí, torí rò pọ̀. Àwa gan fẹ́ lọ wòran pé àwọn ní president wà o, nǹkan kan wà o, torí ibi tí àwọn Benue ti lọ pa àwọn Fúlàní, ó jìnnà sínú ìlú, ó dẹ̀ jìnnà sí báràkì ọlọ́pàá, ó jìnnà sí báràkì àwọn army ní gbogbo time yẹn. Kódà bọ́ bá pààyàn àpagbé níbẹ̀, tí ìbá ṣe pé ní àwọn ẹni tí wọ́n sá àsálà sókè. Benue ẹyọ kan tó wà láàárín wọn nínú Fúlàní mẹ́rin tí wọ́n escape ara wọn lórí igi, lórí igi lọ̀rọ̀ yìí o.
Ibi tá wọ́n lọ òye mi tó báyìí. So àtìgbà yẹn ni wọ́n ti wá mú lọ́kàn.
Bàbá bá lé gbogbo àwọn obìnrin pátá, wọ́n lé wọn jáde, everything. Wọ́n rí i pé kò sí òkú rẹ̀ nínú omi pẹ̀lú mọ́tò ibi wọ́n pa sí.
Ẹ jẹ́ forward ọ̀rọ̀
Welcome. Yes, today I'm going to be telling you about all the features of the View
So torí bẹ́ẹ̀, ìjà Fúlàní àtàwọn Benue, bí ti gbogbo ìlú bá dúró, Benue wọ́n dẹ̀ sọ ọ́ níjọ́ kan tí wọ́n pe gbogbo èrò táwọn Fúlàní náà jáde. Wọ́n ní gómìnà Benue ó ní ẹnu láti lè máa sọ̀rọ̀ pé Fúlàní pa àwọn, wípé tí gbogbo ìjà bá tiẹ̀ lọlẹ̀, tí Benue ò lè lọlẹ̀ láyé. Wọ́n nítorí àwọn ni wọ́n dá fìtínà ilẹ̀ ẹ̀lẹ́ jẹ́jẹ́ làwọn wà ní peaceful táwọn àwọn ò bá wọn du mansion, àwọn ò bá wọn du ilé. Àwọn ẹni tó sì ń bá wọn jà yìí pẹ̀lú bàbá grandfather wọn èyí ni wọ́n jọ bí pẹ̀lú àwọn bàbá àwọn bàbá bàbá àwọn náà sì bí báyìí. Ta ló fẹ́ tọ́ka ipò lòun níbí? Ibi wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn, ìjà alẹ́ ni o. Kó wá tó tún di tẹlẹ́sìn dé. Ṣé wá rí Boko Haram tiẹ̀, politics ni náà gbé kalẹ̀. Jọ́ọ̀sì náà sì ni kinní yẹn náà tún ti transfer dé gbọ̀rọ̀ nú o. Jọ́ọ̀sì ni o.
Àwọn olóṣèlú ni wọ́n gbé Boko Haram jáde.
Kódà bàbá Ọbásanjọ́ mọ̀ sí kinní yẹn. Òun ló ṣekú pa àáfàá Sálàfí kan tí wọ́n pa òun àtìyàwó rẹ̀ àti ọmọ. Ó ń lọ ni wọ́n bá ló lásídẹ̀ǹtì ni àwọn ló pa, torí òun ló túnà àṣírí n táwọn Boko Haram fẹ́ bẹ̀rẹ̀ ní í ṣe. Ó tú fún bàbá Ọbásanjọ́ nígbà wọ́n pè wọ́n papọ̀. Ọ̀rọ̀ yìí gùn, ó gùn gidi gan. Mùsùlùmí ò kàn náà ní ẹ̀mí àwọn èèyàn wọn láti kígbe jáde, à ń fi ń ṣe ẹlẹ́yàmẹ̀yà. Haúsá ó ṣẹ̀ṣẹ̀ wá rí i pé tá a bá kórí jọ, tí mùsùlùmí o, Kírísítẹ́nì o, tán bá wà lójú kan náà, tán bá wá ń jọ ń bára wọn ṣe, eléyìí ó mọ̀ pé ọmọ ẹ̀gbọ́n lélẹ́yìí tàbọ̀ ọmọ àbúrò lélẹ́yìí.
Tap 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 tap.
N tí ń ṣẹlẹ̀ yìí, tó bá ìdáwọ́ dúró, yóò kọ̀ wá lọ́gbọ́n. Ṣùgbọ́n tí wọn ò bá kílẹ̀ àwọn tán wà ńlẹ̀, ìjà yẹn ò máa lọ sí ni o.
A máa lọ sí ni. Good.
Ìjà yẹn ò máa lọ sí ni o.
Tán bá clear àwọn ẹni tí wọ́n ti rí oríṣiríṣi lọ́wọ́ ìlú wà láìjà yóò máa lọ sí ni. Àwọn pásítọ̀ ń táwọn náà ṣe nínú ẹ̀ ló pọ̀, torí wọ́n ń contribute nígbà yẹn, torí ṣọ́ọ̀ṣì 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 tí wọ́n kọ́ sí Benue yẹn, ibẹ̀ làwọn Fúlàní kọ́kọ́ wọ̀ lọ nígbà wọn kọ́kọ́ fẹ́ revenge. Wọn ò wá ní sọ deep bọ́rọ̀ yẹn ṣe jẹ́ fún aráàlú kejì. Wọ́n ní wọ́n ń pa Christian. Ìgbà àwọn mùsùlùmí ibẹ̀, bóyá ẹ rí i pé bàbá mùsùlùmí kan ló gba àwọn Christian lẹ́ẹ̀lẹ́ ní Jọ́ọ̀sì ńgbà tí àwọn Fúlàní náà tún bẹ̀rẹ̀.
Thank you, Babalọlá.
Tán láwọn òtún àwọn tó fẹ́ revenge sẹ́. Bàbá yìí, ọmọ Jọ́ọ̀sì ni, àáfàá ni, wàhálà kì í ṣe ara àwọn oníṣòkòtò pépé o. Ó sì kó gbogbo wọn sínú mọ́ṣáláṣí rẹ̀, àwọn bíi 200. Ńgbà tí àwọn Fúlàní ó ní ẹ̀ kọ́kọ́ pa òun ní kẹ́tó ní 2017 nìyẹn tó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká double tap tap.
Wọ́n ti gbé fídíò máa yẹn jáde lẹ́nu ọjọ́ 3 yìí. Àáfàá yẹn ló save, torí ní ọdún méjì méjì sọdún kọ̀ọ̀kan, Fúlàní ó máa jáde sí Benue and Jos ni o. Ẹ mọ̀ jẹ́ tán tí wọn ò bá cancel gbogbo tó wà lẹ́yìn títí àwọn òyìnbó náà wá tẹ́wọ́ gba kínní yẹn, wọ́n wá fi ń terrorize ilẹ̀ Áfíríkà. Gbogbo àwọn bandit tẹ́ ẹ rí tí wọ́n ń kó wá yẹn, wọ́n ń ṣe ti Nàìjíríà o. Wọ́n ń mú wọn ní Chad. Tẹ́ ẹ bá rí ìṣesí wọn gan, ẹ mọ̀ pé ti Chad làwọn eléyìí. Wọ́n mú wọn ní Chad, wọ́n mú wọn ní Burkina, wọ́n mú wọn ní Somalia, wọ́n mú wọn ní Niger, wọ́n dẹ̀ mú wọn ní Mali. Àwọn Fúlàní tó jẹ́ pé àwọn yẹn ò kọkú.
Mo kí gbogbo ilé pápátá. Kí a tó máa gbọ́ voice note yìí lọ, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ síbi kékeré tí Àlímọ́ sọ̀rọ̀ èdè yìí. Ó ní wọ́n ń kó wọn láti Niger, Mali, Senegal, gbogbo wọn náà ń kó wọlé. Wọ́n ní ilé tí ò bá nílẹ̀kùn, Èkìtì á ní ilé tí ò nílẹ̀kùn làásì ń sá sí. Ilé tí ò nílẹ̀kùn làásì ń sá sí. Ìtumọ̀ ẹ̀ ni pé ilé tí ò bá nílẹ̀kùn, wèrè máa sá wọ bẹ́ẹ̀ torí kò nílẹ̀kùn. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ilé tó bá nílẹ̀kùn, ṣáṣí ń lè sá síbẹ̀. Bọ́n ṣe wá ń kọ́ àwọn èèyàn wọlé láti Nìjẹ́ yẹn, tó ń káwọn èèyàn wọlé láti gbogbo oríṣiríṣi ìlú yẹn, ṣé ìlú yẹn ò ní olórí ni? Ṣé wọn ò ní four citizen ni? Ṣé wọn ò lè dínà mọ́ wọn ni? Ṣé kò sí bọ́n ṣe lè dínà ni? Ṣé ilẹ̀kùn ọ̀nà wọn gbóògbà òru ni ọ́ tẹ́nibọ̀dì lè wọbẹ̀? Ìlú òyìnbó tá a wà yìí, bẹ́yẹn bá wà nílùú òyìnbó, èmi máa ń imagine ọjọ́ tí máa ń imagine tán bá ní àti wọ̀lú òyìnbó, number one.
Spending too much time creating a video for your needs? Introducing Video Creator, the powerful all-in-one platform built for non-techie people who wants to create world-class animated videos to grab customers.
Kí n tó wá sílùú òyìnbó, mo máa ń imagine pé báwo wọ́n ní èèyàn ò ní lè wọlé, immigration máa wà lẹ́nu ọ̀nà. Ìlú òyìnbó ni mo dé tí mo ti fojú mi rí immigration. Hello, mi ìfojú mi rí immigration rí ní Nàìjíríà. Wọ́n kàn lè máa wò wọ́n nínú fọ́tò àbí nínú fíìmù o àbí nínú Nollywood o. Ìrànlọ́ ó ṣe kò ṣe, mo ti wo eyín tán lẹ́nu kí n tó ṣàtẹ̀wá sílùú òyìnbó. Ìlú òyìnbó ni mo ti fi ojú mi rí immigration. Mi ò rí immigration rí ní Nàìjíríà kí n tó kúrò ńbẹ̀. Ok, kátẹ̀wá sọ wípé ìlú òyìnbó, bàálù náà máa ń fò débẹ̀, o kò lè fò débẹ̀. Àwọn ìletò kan wà o ní London yìí, l'Amẹ́ríkà yìí, ní Dublin yìí, àwọn ìlú kan wà. Ẹjọ́ tí ń bá parọ́, kẹjá mi pé rọ́ ni mò ń pa o.
Àwọn ìlú kan wà tó jẹ́ pé wọ́n súnmọ́ wọn pẹ́kípẹ́kí, tó jẹ́ pé ẹsẹ̀ o lè fi mọ́tò rìn débẹ̀ tó wà dẹ̀ wọlé, tí wọ́n sún mọ́ra wọn. Bó ṣe jẹ́ pẹ̀lú òyìnbó yìí, bó ṣe jẹ́ pẹ̀lú òyìnbó yìí, àìmọye ibi tó jẹ́ pé mọ́tò ló kọ̀ máa gùn, ò nídìí plane, ó máa wà nínú mọ́tò, ó máa driving lọ another country ní, tí wọ́n sún mọ́ra wọn pẹ́kípẹ́kípẹ́kípẹ́kí. Ó pọ̀ dáadáa, ó pọ̀ dáadáa. Kì í ṣe pé à ń torí pé plane náà máa gùn débẹ̀ òun ló fà á tí ẹ̀yìn tí wọ́n fi lè máa tibodè wọn. No, London yìí, ó lè wà, ó lè drive lọ sí Dublin, ó lè drive láti Dublin wọ London by car, tí n ṣe 100 hours, tí n ṣe 10 hours ló máa lò. Ó lè lò tó 10 hours tó àfi débi tó ń lọ. Kò lè tó 10 hours by driving, kò tiẹ̀ lè tó. Ó jìnnà jù, mí rò kó ó ju 5 hours bí 6 hours lọ, mi rò bẹ́ẹ̀ by driving, mi rò bẹ́ẹ̀ bó ṣe súnmọ́ra wọn tó ní Dublin àti London. Àmọ́ wọn bí ẹ dá kòkò déédéé wọlé síbẹ̀ by driving yẹn, wọn bí ẹ dá kòkò déédéé driving wọlé láti Dublin àbí láti London. Wàá bá àwọn èèyàn lẹ́nu ọ̀nà ibi tó bá fẹ́ gbà kọjá, kò sí. O ò lè wọlé ẹni àkó dẹ̀ jáde ẹni à bó bá wọlé síbẹ̀, tó bá ń pé àwọn tiẹ̀ díẹ̀ mẹ́rù o, wọ́n gbé wọlé. Tó bá fẹ́ padà, tó ní o fẹ́ padà wọ London padà, ó ṣeé ṣe tó pé tó bá ń lọ kí àwọn immigration ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n rí ẹ o. O fẹ́ jáde kúrò nílùú wọn ni. Wọ́n ṣe é ṣe kó má ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n rí ẹ dáadáa, wàá pàdé wọn lọ́nà. Ìyẹn number one. Ṣùgbọ́n tó bá wá ń padà bọ̀, tó ní o fẹ́ padà wọlé padà pẹ̀lú mọ́tò yẹn, ìgbà yẹn wàá tó mọ̀ pé khaki no be leather, torí o fẹ́ wọlé sílùú wọn ni. Wàá ní ṣé kìí ṣe àwọn tó pàdé ńgbà tó ń lọ lẹ́ẹ̀kan kọ́ ni àwọn tó ń padà bọ̀ ni. Wàá kà kó tó lè wọlé, wàá kà fún wọn, ó máa kà. Bó ṣe lè jáde easily kúrò nílùú, o ò lè wọlé easily bẹ́ẹ̀. Wọ́n lè ṣe bẹ́ẹ̀ nípa àwọn orí ẹ tó bá ń jáde. Bẹ́ẹ̀ ni, ó ń jáde ni, ṣùgbọ́n tó bá fẹ́ padà wọlé ni wàá tó mọ̀ yín pé ah, ṣẹ́yìn ṣe bí tá a gbà wọlé nígbà tá à ń bọ̀ lélẹ́yìí ni bó ṣe rí nù. So kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀? Ṣé a máa ní kò sí àwọn, ṣé àwọn èèyàn wọ́n ṣe kò sẹ́yìn kankan tó ń ṣe immigration ní Nàìjíríà ni, àbí àwọn ọ̀dọ́ tí ò níṣẹ́? Recruit 50 million to the army forces, kí náà fẹ́ jẹ? Ẹ̀gẹ́, gàárì, àgbàdo in the morning, fufu in the night. Ṣé wọ́n lè recruit immigration sáwọn ẹnubodè yẹn ni? Torí àwọn ẹlòmíì máa ń sọ̀rọ̀, máa wò ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ òmùgọ̀ ni, kì í sọ̀rọ̀ ọlọ́gbọ́n, torí excuse kọ́ nìyẹn. Wọ́n ń kó àwọn èèyàn wọlé láti Nìjẹ́ wá sí Nàìjíríà, àwọn èèyàn ń gba kíní kan wọlé, àwọn èèyàn ń gba gbá kan wọlé. Ṣé kò sí immigration ní? Ṣé wọ́n fẹ́ gbàyàn sí immigration ní Nàìjíríà? Àwọn èèyàn sọ pé àwọn ò ṣe, torí èmi mo lè ṣe immigration. Wọn ò tẹ̀ gbọ́dọ̀ gbé mi sọ́nà, kò sẹ́ni tí ó wọlé. Ọjọ́ tí n bá ti máa wà ní duty, wọ́n á ti béèrè pé ẹ gẹ́ ìyẹn, lady yẹn, ṣé kò ọjọ́ òun ló máa ń wà ní duty? Ẹ jọ̀ọ́, àbí kò ti sack mi? Torí ìwọ tí ó wọlé, wọ́n bá gbé mi sẹ́ni bodè, ẹni bodè ẹ o, ah, wàá ká o, wàá rojọ́. Ìwọ náà, wọn ò tẹ gbọ́dọ̀ gbé mi sí, mi ò tẹ gbọ́dọ̀ ṣe immigration. Bí mo ṣe wà, mo lè ṣe immigration tẹ bá ń wáṣẹ́ ní Nàìjíríà.
So everyone's been buying these steel toe shoes, so I decided to test them out. I went with this color and I think
Tẹ́ ẹ bá ń wá àwọn èèyàn sí immigration, mo lè ṣe immigration. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni mo like, tí màá ti reset brain ẹni tó fẹ́ wọlé sílùú mi. Mo lè ṣe irú bí tí mo like jù nìyẹn, irú aspect tí mo like jù nìyẹn, tí màá tú ẹ wò dáadáa fínífíní, wọn bí ẹ kú, tí màá gbọ̀n ẹ́ tútútútú kó tó wọlé, kó di eṣinṣin màá mú ẹ. Ṣé ẹ lè gbàyàn sí immigration ni? Ṣé àwọn èèyàn fẹ́ ṣiṣẹ́ immigration tán náà àwọn ò ṣe ni? Mo béèrè níbi tí majority millions ọmọ Nàìjíríà tí wọ́n graduate tí wọ́n ríṣẹ́, torí ṣé excuse ní pé kìí ṣe àwọn ọmọ Nàìjíríà, Ni wọ́n ń ṣe bókòbókò, àwọn ọmọ Nìjẹ́, àwọn ọmọ Bẹ̀nẹ̀, àwọn ọmọ kìnnìkan kìnnìkan. Excuse kọ́ nìyẹn. Yes, ṣe kò sí owó tó lè fi tó bá recruit, kí lorúkọ ẹ̀, millions to the immigration lé ní ọdún ní bí mo ṣe ń sọ̀rọ̀ yìí? Ṣé wọ́n ní kò sí salary? Tán bá ní kán máa san salary wọn ní oṣù kan, kán máa fún wọn ní 2 2 million bí 3 3 million bí 5 5 million, owó wà ńlẹ̀ bí yẹ̀pẹ̀. Tó bá ní kí immigration ẹyọ kan máa gba 5 million in a month, wọn ò tí ì mọ̀ pé wọ́n ń náwó Nàìjíríà o. Ẹ lè sọ pé kò sówó tán lè fi sanwó wọn ló wà pé owó wọn ni. Ṣé àwọn èèyàn wọn ò gbọ́dọ̀ sọ wípé immigration form wà ńlẹ̀? Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, èmi tí mo ń sọ̀rọ̀ yìí, màá lọ, màá fill form ẹ̀. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, màá lọ fill form ẹ̀ pé èmi náà fẹ́ ṣe immigration. Excuse kọ́ nìyẹn. Yes, excuse kọ́ nìyẹn pé wọ́n ń kó àwọn èèyàn wọlé. Ṣé ìlú yín nìkan ni ò lólórí ni? That is why mo fi kọ topic yẹn. Ìlú yín nìkan ni ò ní olórí ni? Ṣé kò sí president mọ́ ní ìlú yín ni? Ṣé kò sí president mọ́ ní Nàìjíríà ni? Mo béèrè ni. Kò sí president mọ́ ní Nàìjíríà tẹ́fí sọ pé àwọn tó ń pààyàn àwọn èèyàn o, ìyẹn ìlú kan ni wọ́n ti wá o, ìlú kan ni wọ́n ti wá? Irú ẹni tó ń sọ̀rọ̀ yìí, tí bá wà, tí bá pé mo lè bẹ́ẹ̀, tí bá pé mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, pé mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, àbí tó bá ń wò mí, question tí mo answer question ẹni mo sọ fún ẹ yẹn, ṣé excuse nìyẹn ni? Ọ̀n bá kọ́ èèyàn wọ́n tún ilé tí ò bá nílẹ̀kùn lásán máa ń sá sí. Excuse kọ́ nìyẹn pé wọ́n ń kó èèyàn wọlé. Anywhere náà ti lè wọlé ńgbà tí ò nílẹ̀kùn, ńgbà tí ò lò lórí. Ìlú tí ò lò lórí, ìlú tí ò lò lórí, ìlú yẹpẹrẹ, báwo ló ṣe fẹ́ rí? Ìlú tí ò bá ní olórí, báwo lẹ ṣe expect bó ṣe máa rí? Àbí ìlú tó lólórí tẹnu rẹ̀ ò kálù, báwo lẹ ṣe rò kó ṣe máa rí? Àbí ìlú tó lólórí tí ó ti jẹ dòdò tí ò lè sọ dòdò, báwo lẹ ṣe rò kó ṣe máa rí? Mo béèrè. Ìlú tó ti jẹ dòdò tí ò lè sọ dòdò, ìlú tó olórí ibẹ̀ gangan kóun gangan tó ti di ẹrù ọ̀ràn mọ́ ẹrù tó dì, báwo ló ṣe fẹ́ lẹ́nu ọ̀rọ̀? Mo ń béèrè ni. Kò bí Amẹ́ríkà ṣe tóbi tó jàrànjàràn bí òkun ṣòkòtò yẹn, wọ́n sì máa rí ìlú míì, another country míì tó fẹ̀gbẹ́ kan, tó yẹ pé kò ní ìdí pé kò wọ mọ́tò débẹ̀, tó yẹ pé kò ní ìdí pé kò wọ plane, tó yẹ pé kò máa driving wọnú Amẹ́ríkà ni. Wàá pàdé àwọn èèyàn lọ́nà, kò síbi tó lè gbà wọlé. Bó ṣe tóbi jọ̀rọ̀jọ̀rọ̀ tó yẹn, wàá pàdé àwọn èèyàn lọ́nà. Bó gba ọ̀tún wọlé, wàá pàdé èèyàn. Bó gbẹ̀yìn wọlé, bó gba wájú, bó gbẹ̀, kò síbi tó gbà tó ní pàdé àwọn èèyàn lọ́nà. Ṣé àwọn èèyàn ń wáṣẹ́ ní Nàìjíríà? Ẹ lọ wo àwọn tó ń gun ọ̀kadà, ẹ lọ wo àwọn tó ń gun márúwá. Undergraduate, master holder, ọ̀kadà márúwá ni wọ́n gùn. Àwọn tí ìyá wọn jìyà kàwé, tó ń jìyà kàwé, tí ìyá wọn owó tòmátò, owó aláta, ẹ sọ wọn di ẹni tó ń gun márúwá, ẹ sọ wọn di ẹni tó ń gun ọ̀kadà. Ẹlòmíì ti gun ọ̀kadà kọ̀ǹgàdà, ayé ẹ ti ta. Graduate míì ti gun ọ̀kadà kọ̀ǹgàdà, ẹ̀yìn ojú ẹ̀ báyìí ó máa dàbí ẹ̀rẹ́ náà ni, tí dust ti kù wọnú gbogbo ẹ̀yìn ojú ẹ̀, ò lè balance mọ́ láyé lórí dust. Dust tó wà lẹ́yìn ojú ẹ̀, bọ́n bá yọ jáde, ó kúnnú tírélà. Ẹ́ graduate tó jòkó sí school, tó meye ọdún tó lò, tó meye owó tó ná, owó onírò wa láta, kẹ́ ẹ wá ní fọ́ọ̀mù jáde, fọ́ọ̀mù wà ń ta o. Ah, wọ́n ń wáyàn sí immigration o, wọ́n fẹ́ gbà àwọn èèyàn sí immigration o. Ṣé wọ́n máa ní wọ́n ní fill fọ́ọ̀mù yẹn ni? Èyí tẹ́ fi ń ṣe játijàti, tẹ́ ń ṣe rédèrèdè, tẹ́ ń kùràn yìí, tẹ́ ń dagbádé orí burúkú bora káàkiri káàkiri up and down, tẹ́ ń smẹ́lọ́ káàkiri káàkiri up and down, tẹ́ ń gbá rì, tẹ́ ń gbá yàn, tẹ́ ń gbá káàkiri káàkiri up and down. Àwọn ìyá tó ń jìyà lórí ọmọ wọn, tí wọ́n fowó tọ́ ọmọ wọn, ó ní torí kéèyàn má bàa jìyà lèèyàn máa fi ń yá má jìyà lọ́fà.
This is our latest tablet, AirTab S10 Ultra. Let's see what is in the
Ah.
Àwọn ìyá tó ti yá má jìyà lọ́fà, ẹ̀ jẹ́ kí wọ́n jèrè ọmọ wọn. Ìyá ọmọ wọn dọlọ́kadà lójú wọn, ṣé wọ́n fẹ́ jalè ni? Mi ò lè jalè, á ní kàkà kí n jalè máa kúkú ṣẹrú. Ẹ lọ wọ undergraduate lórí ọ̀kadà tó ń di báìkì mọ́, ọwọ́ rẹ̀ ti dógùn lórí ọ̀kadà gígùn. Ẹ lọ wọ ọlọ́kadà, ẹ lọ sí junction ọlọ́kadà, kẹ lọ bèrè pé ẹ̀yin tẹ́ jẹ́ graduate ń bídà, kẹ jáde, kẹ dúró báyìí. Ẹ̀yin graduate tẹ́ ń gbọ́kadà níbí, ẹ dúró báyìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ka kankan, ẹ̀yin tẹ́ ẹ̀ka secondary school, ẹ dúró báyìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ka kankan, tẹ́ ẹ̀ tiẹ̀ lọ sí school, ẹ dúró báyìí. Ẹ lè rí èèyàn tí ò kà kankan kẹ tó lè rẹ́ni tí ò tiẹ̀ lọ sí school rárá. Ní South West ni mò ń sọ yìí o, ohun tó dá mi lójú bí àdá ni. Kẹ tó lè rí ẹni tó máa dúró sí ibi tí ò kàwé rárá, ọ̀nà ò ná. Graduate ni ó pọ̀ jù. Lẹ́yìn yẹn lẹ máa rí school cert, lẹ máa rí secondary school holder, ẹ máa rí secondary school holder. Tẹ bá bi léèrè pé lóde tí ò fi further, á sọ fún ẹ pé kò sówó tó ń fi further ni. Ìmí inú wọn tó máa kọ́kọ́ sọ nìyẹn. Ìmí máa ní kò sí owó tóun lè fi tẹ̀síwájú. Ìmí máa ní tóun bá tẹ̀síwájú, bóun bá jáde náà, kò kúkú sí ní ṣiṣẹ́ ló fi ń ṣọ̀kadà òun. Ẹ gbogbo àwọn ọmọ tó ní ọpọlọ, tí ọpọlọ wọn ń ṣiṣẹ́ bíi calculator, ẹ pa kádàrá wọn dẹ̀, yí kádàrá wọn padà sí burúkú. A máa ní kíni ológo ilé wọn, kò sẹ́ni, kò sẹ́yìn gidi nínú ilé wọn. Ọ̀kadà ètò dáa jù nínú wọn tó rọ́wọ́ mú lọ sẹ́nu ọ̀kadà nígùn. Ẹ̀yin lẹ báyé wọn jẹ́, ẹ̀yin lẹ báyé wọn jẹ́. Bá mi power tap, please, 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 please. Ọ̀rọ̀ tí Àlìmọ́ sọ ni mo fẹ́ sáré sọ̀rọ̀ sí kí n tó máa play rẹ lọ. Ẹ bá mi power tap, please, please, please. Ó ń roll. Ẹ bá mi power tap, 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 tap. Gbogbo àwọn tó ń gun ọ̀kadà yìí, kò ń ṣe pé gbogbo wọn ni ò kàwé. Ṣé gbogbo ọlọ́kadà ni ò kàwé ni? Ẹ lọ wo ẹyin ojú wọn, ó ti dàbí ẹ̀rẹ́ ná níbi ọ̀kadà gígùn. Dust, dust, erukutu ó ti kọ́ sẹ́yìn ojú wọn. Ojú wọn ti dàbí, ó ti dàbí kọ̀ǹkọ̀. Ẹlòmíì máa ran ojú bá máa dàbí kọ̀ǹkọ̀ ni. Dust. Graduate ni wọ́n. Tẹ́ ẹ bá lọ sí ọ̀kadà, tẹ́ ẹ bá lọ sí junction tó ti ń gun ọ̀kadà, àwọn tó jẹ́ graduate nínú wọn ló máa pọ̀ ju ẹni tí ò ka nǹkan kan lọ. Tí n bá parọ́, kẹ́ já mi. Àwọn tó lọ school nínú wọn máa pọ̀ ju ẹni tí ò lọ school rárá. Tá a bá wá sọ wípé àwọn tí wọ́n ń pààyàn àwọn èèyàn yẹn, àwọn bókóbókò yẹn, wọ́n àwọn ọmọ Nìjẹ́ ni wọ́n, àwọn ọmọ kínní iná mìíní ni wọ́n, àwọn ọmọ pàgàgàgbà ni wọ́n, ibẹ̀ wọ́n kàn ń wọlé tìkẹ́tìkẹ́ ni wọ́n fi ń ṣe kínní kínní kan tí wọ́n kàn ń kó wọn wọlé. Excuse kọ́ nìyẹn. Tẹ́ ẹ bá fẹ́ gba millions ní South West, tẹ́ ẹ bá kọjá délé ní wípé ní South West o, ní South West o, a need immigration form, immigration wà ń ta àwọn ọmọ South West, 5 million ọmọ South West tó bá nídìí immigration form, wọ́n gborí wọlé ni. Wọn ò mọ èyí tẹ́fẹ́ fún wọn. Àwọn nǹkan tí mo mọ̀ tẹ́lẹ̀ máa fi ṣe nǹkan sílùú nìyẹn. Ní South West o, ní South wọ́n tó bá jẹ́ ọmọ South West, a need immigration form. Immigration wà fún ọmọ South West, 5 million. Fọ́ọ̀mù immigration ó wà fún ọmọ Yíbò, 5 million ní ìlú wọn. Kẹ́ ẹ wá wo iye èèyàn tí ó ṣe immigration. Ṣé owó tán fẹ́ fi san salary wọn ni ò sí? Owó tí ọmọ yín lásán tó jẹ́ pé the same ẹ̀mí tó wà nínú ọmọ tó wà lẹ́nu ọmọ yín náà ló wà lẹ́nu àwọn tó ń gun ọ̀kadà yìí. The same thing, ẹ̀mí ni, ẹ̀mí ò ju ẹ̀mí lọ. The same thing, ẹ̀mí kan náà ni wọ́n lé Elédùmarè jọ fún wọn. Ó ń so aago 100 million, ó ń so mọ́wọ́. Ṣèyí Tinubu ń so aago 100 million, ó ń so mọ́ ọwọ́ ẹ̀. Èyí tó kéré jù ní aago ẹ̀ nìyẹn ní 100 million. Èyí tó kéré jù ní aago tí ọmọ president ẹni ìyá ń jẹ yín ní Nàìjíríà, èyí tó kéré jù ní aago ọwọ́ ẹ̀, ẹ bèrè pé iṣẹ́ wo ni Ṣèyí ṣe? Ṣé tractor ló ń wà ní? Mo béèrè, ìwé mélòó ni Ṣèyí kà tó fi lè so aago 100 million mọ́rùn ọwọ́? Ìwé mélòó ló kà? Ṣe meye létò rà sí London? Ṣé iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe? Torí ẹ̀ gbọ́dọ̀ sọ fún mi pé kò sówó ní Nàìjíríà tó lè fi sanwó wọn.
Ẹ wá ń sọ wípé ìlú kan làwọn bókóbókó ń gbà wọlé. Wọ́n ṣe nígbà wọlé yìí, wọ́n máa gbà wọlé ni. Wọ́n ṣe nígbà wọlé, wọ́n á gbà wọlé mọ̀nà kàyí.
Clone your voice with AI and crank out content like never before. Imagine recording your voice just once, and then have
Wọ́n á gbà wọlé, wọ́n á gbà wọlé mọ̀nìkà yìí. Ẹ lọ wo immigration nílùú, ní gbogbo àwọn ìlú, immigration officer ló pọ̀ jù. Immigration officer fẹ́ pọ̀ ju ọlọ́pàá lọ. Immigration officer wọ́n fẹ́ pọ̀ ju ọlọ́pàá lọ. Tí bá parọ́, kẹ́ já mi. Immigration officer wọ́n fẹ́ pọ̀ ju ọlọ́pàá lọ ní gbogbo country pàpátá. Àwọn ló máa ń pọ̀ jù. Àwọn tá máa ṣe tá máa rìn kiri láàrin ìlú ọ̀tọ̀. Ọjọ́ wo ni immigration lọ sí Boko Haram tí wọ́n lọ ń kó wọn? Mo béèrè, ọjọ́ wo ni wọ́n bundle wọn? Ọjọ́ ṣe immigration ò lè bundle wọn ni? Mo béèrè. Àbí báwo ni wọ́n ṣe wọlé? Báwo ni wọ́n ṣe wọlé sí Nàìjíríà? Nílùú yìí, immigration máa ń rìn kiri ni. Àwọn tá máa rìn káàkiri ìlú wà, káàkó máa gbé mọ́tò wọn kiri. Ìmí tá máa ti gbọ́ information wọn, á kọ̀ bundle ilé yẹn ni láì rò tẹ́lẹ̀. Bó o bá tètè sílẹ̀kùn, wọn jálẹ̀kùn ẹ̀ dànù. Ṣé irú yẹn wà? Báwo ni ẹlẹ́gà èèyàn ṣe lè wà nílùú tó ẹ sọ pé ó ní olórí? Mo fi béèrè, mi ì sí rẹ̀ èèyàn kankan tó fún mi lẹ́sìn. Àwọn gbogbo àwọn ọdún náà, gbogbo àwọn tó ń sọ pé wọn kò sólórí, kò sólórí ní gbogbo wọn sọ náà. Do we have president? No. Capital no. We don't have. Ẹ lọ wọ àwọn immigration, wọ́n ń train wọn, wọ́n ń train wọn ju sójà lọ nílùú yìí. Tó o bá rí immigration nílùú òyìnbó, wàá kọ́kọ́ máa yàgbẹ́ sára ná tó o bá ní, tó o bá jẹ́ nǹkan kan. Tó o bá rọ́lọ́pàá, ó sì lè "How are you? How are you?" Ó sì lè kí ọlọ́pàá. Ìwọ tó o bá dúró dédé, bó o bá gbọ́ tí immigration bá kọjá lẹ́gbẹ̀ẹ́, ó ti kọjá lẹ́gbẹ̀ẹ́ ìmọ̀ràn tí fẹ́ dúró tí fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ ọlọ. Tó bá tiẹ̀ ń gbọ́ pé immigration wà ní another street, tó dẹ̀ mọ̀ pé ó fúyẹ́ bíi pépà, dákun, bẹ́ẹ̀ bá gbọ́ kẹ́rẹ́ ilẹ̀kùn, ẹ má ṣílẹ̀kùn o. Ibi tó o bá wà wà lẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Nílùú yìí, wọ́n máa ń pera wọn ní "Hello, immigration wà níbí báyìí o, ẹ mọ́ lọ bẹ́ẹ̀ o. Hello, mo kọjá ní immigration ń sìn, mo kọjá ní kí lorúkọ ẹ̀, mo kọjá ní ìgboro nísìn o." Àwọn immigration yìí, imigi náà, àwọn imigi wọ́n kún gbòòrò, wọ́n tó mọ́tò náà ní ẹ jọ̀ọ́ o, tẹ́ bá ti wà ní kinní kan bí ẹ bá ti dúró sí ni ẹ dúró sí, ẹ dákun o. Wọ́n á máa pera wọn ni. Ṣé wọ́n ọlọ́pàá, ṣé wọ́n lè pèèyàn pé "Hello, ọlọ́pàá wà níta o, ọlọ́pàá wà níbẹ̀"? Wọ́n ń pèèyàn míì rẹ́ni tó pèèyàn bẹ́ẹ̀ rí pé ọlọ́pàá, hello, ọlọ́pàá wà ní gbogbo ìgboro. Kò sí ohun tó kan ọlọ́pàá. Immigration nílùú òyìnbó, àwọn èèyàn bẹ̀rù ẹ̀ ju ọlọ́pàá lọ. Tí n bá parọ́, kẹ́nirọ́ ni mò ń pa yìí tẹ̀ wà nílùú òyìnbó. Tí n bá parọ́, ẹ sọ pé irọ́ ni mo pa. Bẹ́ẹ̀ ni mo, bẹ́ẹ̀ ni daddy, àwọn tá à ń ṣiṣẹ́ láti 35 years, àlọ́ aago 100 million láago tó so mọ́wọ́, ó tún ní ẹnu tún sọ jáde ẹnu pé 100 million aago ló wà lọ́wọ́ ẹ̀. 100 million yẹn, mo béèrè, ṣé tó ń bá wá fi gba 50 million tí bàbá ẹ̀ ní kó ń gbà tí into the army forces, ṣé wọ́n ná tán, wọ́n fi san salary fún wọn tán? Ó béèrè ní èyí tó kéré jù náà aago tó so mọ́wọ́ nù. Èyí tó kéré jù náà aago ẹ̀ òun ni Ṣèyí Tinubu ni mo sọ yìí. Èyí tó kéré jù náà aago ọwọ́ ẹ̀ òun ní 100 million. Èyí tó kéré jù yányán òun ní 100 million. Ẹ béèrè pé iṣẹ́ wo ni bàbá ẹ̀ gangan tó jẹ́ president ń ṣe? Iṣẹ́ wo gangan gangan ló ń gangan ṣe? Iṣẹ́ wo ló fọwọ́ ara ẹ̀ ṣe láti tó ti délé ayé? Kẹ́ gbé jáde, kẹ́ sọ.
Iṣẹ́ owó wo ló ti ṣe? Àágùn ẹ̀ wo ló lè ṣe tá a fi lọ ra aago? Ẹni tó ra aago 100 million sọ́hún ọwọ́ ẹ̀, bàtà èló lẹ́mọ̀ tó máa wọ̀? Á lo bàtà 500 million, á wọ bàtà 500 million sẹ́sẹ̀. Ẹni tó fi aago 100 million sọ́run ọwọ́, kẹ́mọ̀ dájúdájú pé bàtà ẹsẹ̀ is 500 million. Kò dẹ̀ lè wọ bàtà ẹyọ kan káàkiri káàkiri. Kò tí ì máa sọ o, kò tí ì máa sọ o. Bàbá ẹ̀ dẹ̀ ń sọ recruit 50 million to the army forces. What they will eat? Ẹ̀yin náà gbọ́ kan tí bàbá ẹ̀ sọ. Ó ní kàn recruit 50 million to into the army forces. Ó ní kí ni wọ́n fẹ́ jẹ? Sójú kan jẹ ẹ̀gẹ́ lọ ni, kan jẹ pákí, kan dẹ̀ mú gàrí sí i. Ó ní tó wọ́n jẹ̀gẹ́ láàárọ̀, tó bá dẹ̀ dọ̀sán wọ́n á mu gàrí, tó bá dẹ̀ dalẹ́ wọ́n á jẹ pákí. Oníṣojú bẹ́ẹ̀ lọ ni. Ṣó lè sọ fún ọmọ ẹ̀ pé kí ọmọ ẹ̀ kó jẹ̀gẹ́ láàárọ̀, kó jẹ̀gẹ́ lọ́sàn-án, kó jẹ̀gẹ́ lárí? Àwọn tó fẹ́ recruit into the army forces nìyẹn o. Ẹ kó àwọn èèyàn sínú army forces, ṣé wọ́n fẹ́ jẹ jẹ̀gẹ́ lọ ni? Ṣé wọ́n fẹ́ jẹ ju pákí lọ ni? Kán dẹ̀ mu gàrí sí i. Àtẹ̀gẹ́ àti pákí àti gàrí, ṣé kìí ṣe ọmọ ìyá kan náà jọ ni wọ́n? Ẹ wo nǹkan tí bàbá ẹ̀ ń rorò àwọn ọ̀dọ́ tó fẹ́ recruit. Ẹ wo èrò rere, èrò rere tó ń rò kan àwọn tó fẹ́ kó sínú sójà, tó fẹ́ máa ṣọ́ èmi àti ẹ. Mo béèrè, àbẹ́ẹ̀rí pé èrò rere ni? Ìwọ ọlọ́, ẹ bá mi bá wa táàpù o. Ọlọ́ ṣẹni tí bá ṣàwòrán lọ, mi ní mẹ́nu dákẹ́. Ẹ jẹ́ ká bá wa táàpù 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 kí n continue fídíò wa, ká máa play rẹ̀ lọ. Ẹ jẹ́ ká ẹ bá wa táàpù. Recruit 50 million into the army force. In what they will eat? Cassava, àgbàdo in the morning, ẹ̀gẹ́ in the night. Ọmọ rẹ̀ dẹ̀ ń so aago ọwọ́ 100 million. Ìwọ tó dẹ̀ ń jà káàkiri orí social media, ìwọ ń sọ Haúsá gbà mí ọdún dé, ó so mọ́ ọwọ́ kiri. Ìwọ fi Haúsá gbà mí ọdún dé, Haúsá kú ìrìn àjò ni wọ́n ń gbé sọ́wọ́ kiri. Ọmọ ẹ̀ dẹ̀ fi aago ẹyọ kan 100 million. Ọmọ tó sọ aago 100 million sọ́wọ́, mọ̀ pé bàtà ẹsẹ̀ rẹ̀ 500 million, bàtà ẹyọ kan tó wọ̀ sẹ́sẹ̀. Ìwọ dẹ̀ fi Haúsá kú ìrìn àjò so mọ́rùn ọwọ́ ẹ̀.
Power on. Bluetooth mode.
Ìwọ dẹ̀ fi Haúsá kú ìrìn àjò, Haúsá gbà mí ọdún dé o, ó dẹ̀ so mọ́rùn ọwọ́, ó dẹ̀ ń jà káàkiri káàkiri. So, ṣé ọ̀rọ̀ nìyẹn ni pé wọ́n àwọn kinní kan ń gba kinní kan wọlé, àwọn kinní kan aago ọwọ́ ṣe 100 million yẹn, wọ́n fi sanwó gbogbo immigration. Tí wọ́n bá recruit immigration 500 million, kò á san àtúnṣẹ́kù tí àwọn immigration yẹn máa tún rẹ̀ ní kàkàkàkàkàkà. Kò sí ìlú tó yẹ pé, kò sí ìlú tí mo rí tí kì í ṣe pé immigration ni wọ́n bẹ̀rù. Ìlú tó bá ń jẹ̀lú ni o, ìlú tó bá lórí ni o, ìlú tó bá lólórí ni o, ìlú tó bá lólúwa ni o. Tá a bá ń sọ, ká máa yàn lẹ́gbẹ̀ẹ́ o. Ìlú tó bá ní olúwa, ìlú tó bá ní olórí, ìlú tó ń ní olórí, immigration wọn wàá máa yàgbẹ́ ní tó máa ní immigration bọ̀. Wọn ò gbọ́dọ̀ sọ fún ẹ pé immigration bọ̀. Wọn ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ fún ẹ. Wàá máa gbọ́n ní pé, "Ah, immigration bí báwo?" Tá bá ní ọlọ́pàá ń bọ̀ wá, pé ọlọ́pàá ẹ̀hẹ́, ọ̀rẹ́ wa ni ọlọ́pàá, wàá rẹ́rìn pẹ̀lú ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹnu lẹ́ẹ̀fì sọ, ìdí lẹ́ẹ̀fì jókòó. Tẹ́kọ̀ sọ fún ẹ pé immigration bọ̀. Ṣérú ẹ wà ní Nàìjíríà? Mi ì fi ojú mi méjèèjì, mi ì fi rí immigration rí ní Nàìjíríà. Tí mo ṣe, tí mo ìwọ̀nba ọjọ́ àná tí mo délé ayé yìí, àná tí mo délé ayé, mi ì rí immigration Nàìjíríà rí. Bí aṣọ blue náà máa ń wọ̀ o, bóyá purple o, bóyá white o, bóyá green o, mi ì rí wọn rí. Mi ì rí wọn rí ni mo sọ o.
Débi pé wọ́n ti ẹ̀rìn láàrin ìlú pé immigration, débi pé wọ́n ti ẹ̀gbé mọ́tò kan, wọ́n kan immigration, Nigeria immigration. Àá, tí n bá rí bóyá màá dá wọn dúró. Hello, ẹ má bínú o, mo kàn dá yín dúró, mo kàn fẹ́ fọwọ́ kan mọ́tò yìí lára ni o. Nigeria immigration, bí ojú mi ń rí nǹkan mi ni. Ṣé Nàìjíríà mo wà náà àbí ibo mo wà? Bí n bá rí, mò ń sọ, mo tún tún sọ, bí n bá rí Nigeria immigration car, mo fi gbẹrún mọlẹ̀ búra, màá dá dúró pé ẹ ẹ ẹ ẹ ẹ ẹ dúró, kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú, mo kàn fẹ́ fọwọ́ ra ara mọ́tò yìí ni pé kó má jẹ́ pé ojú àlá ni mo wà ni. Ìwọ tó bá ti rí rí, o lè bá mi kọ́. Èmi ò rí rí ni o, mi ì rí immigration èèyàn rí ní Nàìjíríà rí. Bóyá wọ́n exist, bóyá ni, bóyá ni immigration exist ní Nàìjíríà. Gbogbo ìlú tí wọ́n ní olórí, tí wọ́n ní president, tí wọ́n ní prime minister, immigration ní number one ìpayà wọn níbẹ̀. Kó o lọ sí Amẹ́ríkà, immigration bá kọjá, wàá gbọ̀n rìrìrì ni. Oníwèé oníwèé, wàá gbọ̀n rìrìrì, wàá kọ́ wo ibi tó wà náà pé mo dúró dáa, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, àyè gbà mí nílùú yìí. Wàá síbẹ̀síbẹ̀ náà, òtútù wọn máa mú ẹ. Ìkan tó ń pè nílùú nìyẹn, ibi tó ń pè ní ìlú tó ní olórí nìyẹn. Àwọn mi, ẹ̀yin tẹ́ máa ń wọlé, tẹ́ kò máa ń sọ̀rọ̀ játijàti, tẹ́ máa sọ̀rọ̀ rédèrèdè, mi ti bẹ̀rẹ̀ láti máa ṣe program, mi ti bẹ̀rẹ̀ program. Gbogbo eléyìí tá a sì ń ṣe ní orí ìkànnì yìí, press up ni. Ẹ máa rí i pé mo máa dákẹ́, àwọn èèyàn máa sọ̀rọ̀ lọ. Mi ti bẹ̀rẹ̀ program. Ìwọ tó bá dẹ̀ ń yà ẹ́ lẹ́nu bí mo ṣe ń sọ̀rọ̀, lọ sórí Facebook, lọ sórí YouTube, lọ check fáìlì mi ń bẹ̀. No be today o, no be today. Mi kì í ṣe ológo TikTok. No be today tí mo ti sọ̀rọ̀ Nàìjíríà, kì í ṣe ní bó ṣe rí nìyẹn. No be today tí mo ti sọ. Lọ sórí YouTube, kó lọ sórí Facebook, kó lọ sórí Twitter, wàá rí mi wò bí idán bẹ́ẹ̀, wàá rí mi wò bí idán. Wọ́n á sọ fún ẹ wípé gbogbo ilé tí kún yìí ń ṣe lórí TikTok yẹn, ó ń ṣe rìhásà lásán ni, kò tí ì ṣe nǹkan kan. Mi ti bẹ̀rẹ̀ program o, kò tásìkò tí máa bẹ̀rẹ̀ program. Tí bá ń ṣe program, gbogbo àwọn tó bá wà lórí TikTok máa bẹ̀ wọ́n ni, máa ré wọn, èmi màá máa ṣe program lọ. 3 hours mo sì ń sọ̀rọ̀ lọ, mi ti dákẹ́. 4 hours mo sì ń sọ̀rọ̀ lọ, mi ti dákẹ́, tí mo dẹ̀ ní fẹ̀yẹ̀ kan pé méjì. Tá a máa loud gidi fún yín, tá a máa deep gidi.
Nínú wọn tẹ́ rí tí ń ka kí ó ti ń ṣe gbogbo ẹ̀, nínú wọn wọ́n kà á débẹ̀ ni, ṣùgbọ́n wọn ò fi ṣe ẹ̀sìn ṣe rárá o. But wọ́n mọ kéwú, wọ́n mọ àtúmọ̀ ẹ̀, wọ́n mọ àdìtú ẹ̀, wọ́n mọ Bíbélì ìdánwò.
Ẹ jẹ́ ká
Fọ́tò pásọ̀ ni wọ́n gbé jáde. Àwọn náà ti pààyàn lọ rẹpẹtẹ, wọ́n fi tí wọn pamọ́, wọn ò mọ̀ pé wọ́n ò bá wọn gbé jáde ń gbọ́rọ̀ délẹ̀. Donald Trump, kí ló fẹ́ wí lórí eléyìí tó tán ti gbé jáde? Àbí ti Jọ́ọ̀sì yẹn tán bá gbé jáde àti ti Benue tán bá gbé jáde, Donald Trump ń tó bá.
Kò sí kan tí. Hello, tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mọ̀, please o.
À ń gbádùn yẹn, máa sọ̀rọ̀ náà.
Thank you, sir. Ẹni tó ń sọ̀rọ̀ àlímọ́ ó ní kí n Trump fẹ́ sọ pẹ̀lú àwọn fọ́tò mùsùlùmí, àwọn nǹkan tẹ́ lọ gbé jáde pé àwọn Kírísítẹ́nì, àwọn kìnnì kan, tí Trump bá ti dé, ẹ ṣàlàyé fún. So wọ́n tó ń sọ̀rọ̀ yẹn, èèyàn máa ń sọ̀rọ̀, èèyàn máa ń ìwà tó wo nǹkan tó ń sọ pé sórí ẹ̀ dẹ̀ pé pẹ̀lú nǹkan tó ń sọ yìí. Ó ní wọ́n lọ wú jáde. Kí ló dé tí ò wá ń ta tẹ́lẹ̀? Kí ló dé tó ń ṣẹ̀ṣẹ̀ lọ wú jáde? So ẹ fẹ́ fi kàńtà nǹkan tó ń ṣẹlẹ̀ for wíyà. Ẹ lọ wú fake news kan jáde pé ibi táwọn mú Christian kan ti ń pa àwọn kan rèé. Ẹ lọ wú jáde lójú ara yẹn, fẹ́ fi káńtà. So ìyẹn lẹ fẹ́ lò ṣe Trump àwọn àbí ẹ àwọn sọ fún yín pé Trump, àwọn sọ fún yín pé Ìgbà tó ti wá rí bẹ́ẹ̀ yẹn, omi ò ṣe nǹkan kan mọ́ for we are.
In 2025, the people who learn this one skill will be in demand worldwide. And the big question is,
Ṣé ara yín lẹ̀ ń pè ní, àbí irú yín lẹ̀ ń pè ní, àbí ọpọlọ tẹ ọpọlọ ayán tẹ̀yìn fi ń ṣe ìrìnàjò ayé yín? Ohun tó ń rọ̀ mọ́ Trump ń bọ̀ ní Nàìjíríà, ó kọjá ohun tẹ́ ẹ̀ lérò lọ. Ohun tó rọ̀ mọ́ omi gàrí lẹ̀ ń rí, ẹ̀ rí ìsàlẹ̀ gàrí. Ẹ lọ ń gbé, ẹ lọ ń wùwúkúwú jáde. Ẹ wá wo àwọn kan tí wọ́n mú o láti 1930 o, tí wọ́n ń pa mùsùlùmí o, tí wọ́n ń pa kinní kan kinní kan o, tí wọ́n ń pa kinní kan kinní kan. Etí Trump ti kún fún ìwà játijàti tẹ́ ẹ wù ní Nàìjíríà. Etí ẹ ti kún. Nǹkan kan lèyàn ó ṣe tí wọ́n ní òun tó nǹkan máa sọ pé òun ò ṣe mí mọ́. Nǹkan kan lèyàn máa ṣe tánú mo ò ṣerú eléyìí mọ́. Etí ẹ ti kún pẹ̀lú ìwà játijàti tẹ́ ẹ wù. Tọmọ wa ní pé kinní kan Amẹ́ríkà law lẹ́ni ẹ̀ ń lò tẹ́ fi ń fi wá sínú ìgbèkùn. Amẹ́ríkà law àbí Amẹ́ríkà law, Amẹ́ríkà law. Ǹgbà tó bá dẹ̀ dé ẹ̀ẹ́dọ̀ tú ẹ̀ẹ́dọ̀ sí i Amẹ́ríkà law tẹ́ ẹ̀ ń lò lé wa lórí.
Madam, ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré sọ nǹkan kan wà.
À ń gbọ́ yín.
Ṣe rí ntẹ́mi kan, ohun tẹ́mi rí pé ó ń ṣẹlẹ̀ ní ìsìn ni pé tí Trump wá o, tí Trump ò bá tètè wá o, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní sensitize àwọn Christian youth sí wa, because wọ́n béèrè question kan lọ́wọ́ Ẹgbẹ́tókun, Inspector General of Police Nàìjíríà, ó wà lórí íńtánẹ́ẹ̀tì mà. Wọ́n nígbà tí àwọn bandit yẹn wá fún peace talk, tán gbébọn dání wà àárín ìlú, tán ṣíjú wọn, tán ṣe everything, wọ́n ní kí ló dé tí Ẹgbẹ́tókun ò ṣe arrest wọn? Ó lóun ò lè arrest wọn, ó ní because ó ní wọ́n wá fún peace deal ni. Ohun tẹ́mi rò ni pé tí àwọn people yẹn bá lè gbé ìbọn dání láàrin ìlú, kò sí nǹkan tó stop àwọn Christians náà kọ́wọn náà bẹ̀rẹ̀ sí ní gbébọn. Tẹ́gbẹ́tókun ò bá lè, tí ò bá lè arrest wọn yẹn, kò gbọ́dọ̀ arrest àwọn Christian náà. So táwọn yẹn bá ti ń dé wá bá yín nínú church, bá ti lọ church yìí náà, gbébọn dání. Tó bá wá bá yín, ẹjọ́ síbọn fúnra yín, fire for fire ni, energy for energy. Ńgbà ìbájọ́ máa para wa débì kan Nàìjíríà, tó bá máa kú wá kú, ọ̀ tó máa kú wá kú. Kọ́ má dúró de pé kẹ́nì kankan ruin life gbogbo Christians tán, kọ́ Christian náà lọ ra ammunitions dání, ká wá wò bọ́yá Ẹgbẹ́tókun máa arrest Christian àfi àwọn Muslims tẹ́lẹ̀, because tó bá lè mú Inspector General of Police Federation kan la ẹnu ẹ̀ pé wo ò lè arrest àwọn tó ń gbébọn torí pé wọ́n wá fún peace deal, kò sí nǹkan tó stop Christian náà láti má lè gbébọn. They have to defend themselves. Wọn ò lè lajúlẹ̀ kọ́kọ́ jẹ́ kó máa pa wọ́n dànù just like that. Tó bá ti ń lọ church, kọ́ náà kó bọ̀ dání, kọ́ kó ammunition tira. Bọ́lọ́pàá bá wá bẹ̀ gan, kó síná fọlọ́pàá. So ìgbò bá di pa bá máa para wa tán, àbọ̀ bá ṣe máa ṣẹ́tù ẹ̀. Kọ́ má jẹ́ kó fi Christianity máa sọ wá di ọ̀bọ, ká má sọ̀rọ̀ wa dọ̀bọ lórí ọ̀rọ̀ Christianity ọ̀nù Christianity. Tó bá ní right láti gbé bọ̀, tọ́lọ́pàá ó lè arrest wọn. Christian náà ní right láti gbé ìbọn yẹn nínú country yẹn náà, tọ́lọ́pàá ó dẹ̀ gbọ́dọ̀ arrest wọn. It's just like that. Ẹ má bínú mà.
Òdodo ọ̀rọ̀ lẹ́sọ̀, àmọ́ òdodo ọ̀rọ̀ lẹ́sọ̀, bàbá mi, bóyá kó ṣe rí náà lẹ ṣe sọ yẹn. Àmọ́ bàbá, ní tẹ bá rántí láìpẹ́ yìí, ọ̀gá ológun tí Tinubu yọ, the same thing lẹ́sọ̀ ló sọ.
Bẹ́ẹ̀ mà.
Ọ̀gá ológun nígbà ó ní òun sọ fún wọn wípé àwọn nídìí nǹkan ìjà, nǹkan báyìí, nǹkan báyìí, wọ́n rà á fáwọn. Ẹ má dé o. Ó ní wọn rà á fáwọn. Ó ní ní ìsinyìí, ó ní ní ìsinyìí, n tó máa ṣẹlẹ̀ ní ìsìn ni pé kí kálukú lọ dira ẹ̀ mú, kálukú lọ di territory rẹ̀ mú, n tó bá dẹ̀ ti ní fi fèsì wọn. N tán yọ fún nìyẹn o. Wọ́n ti yọ ológun yẹn kúrò níbi ìjọba.
Madam, Trump sọ iye millions of dollars tí wọ́n send sí Tinubu láti fi fight àwọn people yìí.
Ló sọ.
Kí ni Tinubu fowó yẹn ṣe? Ó sọ iye ammunitions táwọn send, dípò kan kó ammunitions yẹn fáwọn sójà, àwọn insurgents ẹni Tinubu lọ kó ammunitions yẹn fún. So kò sí point pé à ń tijú fúnra wa mọ́. Kọ́wọ́ Christian náà get ammunitions. Ẹni ọba ti wá ká mọ́ church kọ́ tó pa, ìwọ náà pààyàn méjì. Bọ́lọ́pàá bá wá bá yín, ẹ̀ ṣíná fọlọ́pàá, kẹjọ ṣíná fara yín. Owó ẹ̀ bá sọ tẹ́ ẹ bá máa dàrú, ọ̀ tó bá máa kú akúnù kọ́tì, ọ̀ tó bá máa tẹ́kù àtẹ́kù síbẹ̀. Bí Tinubu gan yọjú kan pàdánù. It's just as simple as that.
Kò sọ̀rọ̀ pé bóyá Christian ń yọ̀dọ̀ pé ẹ àjẹ́ntù àṣekiri àti gentle tó kọjá ká ṣe ní fire for fire this time, kájọ fèsì ara wa. It's just as simple as that. Ọ̀wọ́n Haúsá ni olórí méjì náà, wọ́n ń gbébọn kiri láàrin ìlú, ẹlẹ́ẹ̀lì arrest wọn. Ṣé Christian máa jókòó síbẹ̀ tí wọ́n fi máa pa gbogbo wa tán? Kí Christian náà bẹ̀rẹ̀ sí ní gbébọn, kó wọ́n jáde kó ló fẹ́ arrest anybody, ọlọ́pàá tó bá yọjú sí wọn kó fire ẹ̀ dànù. It's just as simple as that. Yes, ìyẹn sọ gbogbo ammunition tó kó ránṣẹ́ sí ọ̀wọ́n fífò yẹn lẹ́nu ká ammunition fún wọ́n dẹ̀ sọ pé àwọn ọjọ́ Tinubu ìgangan náà start kìíní insurgencies yẹn ní Nàìjíríà. At the end of the day, òun náà lè tún gbé síbẹ̀ lè fi ṣe president. Wọ́n á lè ṣe bẹ́ẹ̀ yẹn alájúlẹ̀ tí wọ́n fi máa pa gbogbo Christian ọ̀run tán ní country yẹn. It's not possible. Energy for energy ní this time. Kò sọ̀rọ̀ pàtẹ́ ń pariwo kankan mọ́. We will just be sensitizing those people kọ́ ọ̀nà lọ́rọ̀ àbọ̀n, kò jù yẹn lọ.
Bàbá, bẹ́ẹ̀ bó yẹ kó ṣe rí nìyẹn, àmọ́ tẹ́ ẹ bá ní kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ bá ní kó bóyá kó ṣe rí lẹ ṣe sọ yẹn, ṣùgbọ́n ṣebí Amẹ́ríkà wà ń bẹ̀. Tó bá yẹ pé Amẹ́ríkà tí wọ́n ní àwọn ń copy ni wọ́n ń copy, ṣebí Amẹ́ríkà kálukú ló ń lò bọ́n, everybody wà ló gba license.
Yes, you have to defend yourself, kò jù yẹn lọ.
But Nàìjíríà, bàbá mi, tán bá rí ọ̀bẹ lásán lọ́wọ́ yín, lọ́wọ́ tàwátàwá ní South West ní o. Ẹ rántí ìgbà tí Fúlàní tí ọmọ wọn, olórí burúkú ọmọ wọn tó kúkú oró ràgó agùnmánìyè tó kúkú oró láìpẹ́ yìí, ìyẹn Buhari. Tí ẹ rántí ìgbà tó wà ní president, tó yẹ pé bí wọ́n ṣe ń rìn ní South West ní tẹ́sẹ̀ wọn ń kọ pàkọ́ ní South West. Ìgbà tí gúlégúlé àwọn Muslim, àwọn kí lórúkọ ẹ̀ yìí, àwọn Fúlàní tó pọ̀, ṣebí báwọn èèyàn ṣe fún wọn nímọ̀ràn nìyẹn pé ẹ̀yin náà lọ ṣe kíní kan. Ojú ẹsẹ̀ ni Buhari sọ yayaya pé anybody tó ń bá rí anything lọ́wọ́ ẹ̀, ẹ̀wọ̀n gbére náà máa lọ jù sí. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n Fúlàní ni mo gbọ́njú bá Fúlàní ni tọ́ máa ń mú pàpà tí wọ́n á fi sẹ́yìn ọrùn, tá mú ọ̀pá ẹyọ kan ẹ̀yìn ọrùn wọn náà máa fi sí, tó máa fọwọ́ kọ báyìí. Ìbọn náà máa fi ìbọn ni wọ́n fi ìbọn irin tútù dágámù gidi ni wọ́n fi sẹ́yìn ọrùn ní ìsìn. Wọ́n ti pààrọ̀ ọ̀pá yìí, wọ́n ti sọ di ìbọn ní ìsìn tó fi
Ìgbà tó máa dá wọn tí Inspector General of Police ló ó lóun ò lè arrest wọn.
Wọ́n máa
So kò lè arrest wọn, wọ́n free láti gba munitions. Wọ́n dẹ̀ máa pààyàn.
Bàbá, ẹ̀yin ilẹ̀ ń wò pé kankan náà ni gbogbo wa o ní Nàìjíríà, ń ṣe kankan náà o. Ṣé mo plate number àwọn people tá à ń sọ ìbọn tó rule ni o, born to rule ṣé
Ẹ bọ̀ a gbọ́dọ̀ gbára wa lọ́wọ́ wọn, a lè jókòó kó máa lọ bẹ́ẹ̀.
Kò sí bá ṣe fẹ́ ṣe o. Bàbá, ṣé rí òdodo mo máa sọ, ṣé rí n tó wà ńlẹ̀ yìí, a nídìí ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára tó ju agbára Nàìjíríà lọ, tá a bá wa pa ayé wọn mọ́, tá a pò mọ́rẹ̀, tá a kú ayé wọn dànù bí èlùbọ́ tọmọtọmọ, tá ayé wọn máa kú dànù tọmọtọmọ. Mi ì lè wéètì káyé wọn kú dànù kí tọmọ wọn náà tẹ̀lé yín, máa jó, máa yọ̀ ni. A nídìí ọwọ́ agbára tó máa bá wa rún ayé wọn júgún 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 júgún, tí gbogbo àjọ wọ̀ mú gbogbo ohun tó dà gbogbo òkè gógóró ayé wọn kó di pẹ̀tẹ́lẹ̀ níṣẹ́jú kan. Ìyẹn la nídìí o. Trump dẹ̀ ló lè bá wa ṣe. Trump yìí ló lè bá wa ṣe, tí ò sẹ́nibọ́dì tó máa wọn bí babaláko bá bẹ́ anybody dá tó máa yí lọ́wọ́ ẹ̀wò pé Trump, kí ló dé tó ṣerú kọ báyìí.
Trump ń bọ̀dọ̀, Trump máa wá, àwa ò lè stop, ó sì ó máa wá.
Ẹni tó ṣáájú ẹ̀ nìyẹn o. Ẹni tó bá tó ṣoògùn la máa fi rán o. Èmi àti yín ṣe rí ìmọ̀ràn tèmi òun náà ní pé bá a ṣe kọ lẹ́tà tó yẹ pé Trump gan kò ní lè sùn, tó bá yíra padà, ẹkún wa ni ó mọ̀ gbọ́. Tá a bá ní àfọ̀ṣẹ, tá a bá ní anything tá a lè fi bá sọ̀rọ̀, ká pè é, ká fi bá sọ̀rọ̀, kó wá bá wa rún ayé wọn tó ní Nàìjíríà.
No, ó Ẹ̀rí ó easy láti kọ lẹ́tà, máa ṣàlàyé fún yín. Tí a bá rí àwọn able body.
Mọ́mọ́ Bàbá mi, bó lẹ́tà ni ẹ fi lẹ́tà ẹ kọ́ by post, ẹ dá sí gbogbo ẹnu ọ̀nà ilé ẹ̀.
Àlàyé ọ̀nà máa ṣe ṣẹ́rí àwa tá a sì ń lé àwa tá a sì ń lé
Ó jẹ́ petition ni ẹ kọ́ ká sign petition, bàbá.
Àwa tá a sì ń lé, a lè competition. Ṣe ẹ̀rọ wọn tó wà Nàìjíríà tó bá competition, kọ́ mú lọ sí America embassy, kọ́ address ẹ̀ ti Trump á kọ́ lọ́wọ́.
Nǹkan tó rọ̀ wọ́n nìyẹn o.
Kọ́ mú lọ sí Nàìjíríà America embassy.
Nǹkan tó rọ̀ wọ́n nìyẹn o.
Ẹ Yes, káwọn Nàìjíríà, àwa tá a wà ń ta máa kọ̀ wọ́n tó wà lérò kan competition, kọ́ mú lọ sí America embassy.
Tẹ ọmọ South West
Tó bá mú dé America embassy, á dẹ́wọ́ Trump. So tí petition bá pọ̀, tó bá rí, he will come.
Nǹkan tí mo fẹ́ sọ gangan gan nìyẹn, bàbá mi o.
Ẹ Àwa tí bí àwa ti tá máa kọ wọ́n tó wà nínú kọ̀ọ̀kan kọ́ mú lọ sí embassy. Embassy tó bá ti gbà lọ́wọ́ embassy á kàn lọ́wọ́.
Bàbá, ẹni tó bá lè kọ lẹ́tà tí inú ìwé náà kó fọwọ́ kọ kó
Gbogbo agbára tó kálukú wa bá ní ní ká fi bẹ̀rẹ̀ sí ní sọ.
Onídìí kò lẹ́, ẹ lọ máa drop ẹ̀ sí White House, ẹ kò máa dà bí ẹ máa dà bí omi sí White House pé kí ló dé tó báyìí, ẹ máa dà bí omi sí White House.
Ohun tá a ní ìdí nìyẹn, because Tinubu ò ṣe é mú lọ, ó fẹ́ ti Nàìjíríà bọ̀nú àpò ni, ó dẹ̀ fẹ́ Islamize the country yẹn, so I need láti strong with him. Bẹ́ẹ̀ ni, kì í ṣe kan tó ń tẹ̀lé àbábá wo ṣùẹ̀ṣùẹ̀ pé bóyá kìíní kan, we really need to be rugged with him.
Ọwọ́ agbára tá a nídìí nìyẹn o.
Yes, èèyàn ní láti wà rugged pẹ̀lú ẹ̀, but any letter Nàìjíríà tó bá ti kọ́ kọ́kọ́ petition wọn kọ́kọ́ lọ sí America embassy wá á dọ̀dọ̀ Trump.
Bàbá, irú Nàìjíríà embassy yẹn, kí wọ́n má jẹ́ kí wọ́n nísinmi bẹ̀, kí wọ́n máa dàlù wọ́n gbà.
Yes, wọ́n máa dàlù wọn.
Èyí tó bá lè àwọn kan wà lamẹ́ríkà, bàbá mi, tó yẹ pé wọ́n lè wọ mọ́tò wọn ò léèyàn, kò dàbí Nàìjíríà ń bí tọ̀ ní jẹ́ kí èèyàn dé White House, o lè lọ sí White House.
Á dọ̀dọ̀
Ẹ kọ sínú ìwé, bóyá basket kan ni kẹ́ ẹ̀ dá bí omi síbẹ̀ kó kún pé à kí ló dé, kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ Nàìjíríà ní o, ẹ jọ petition. Wọ́n ní kò dẹ̀ sí, wọ́n ní kò síbi tí ẹ̀ka Twitter, wọ́n ní kò fi Twitter ìṣeré. Bó bá ní Facebook, ẹ máa send message sí. Bó bá ní YouTube, ẹ bò bá díẹ̀. Bó bá ní Twitter, kó máa wò pé what, kí ló ń ṣẹlẹ̀ gangan gan. Kó ṣàánú wa, kó ṣàánú wa, kó gbóhùn ẹkún wa.
That's the best.
Bàbá, n tó ràn án nìyẹn o. Ọwọ́ agbára tó máa shake Nàìjíríà yẹn, tí orí gbogbo wọn máa reset. Tó bá yẹ kó ká jókòó sórí table ní àjò wa jókòó sórí table. Táyé wọn bá ti kù dànù tán, àwa tá a bá kú, a máa ròyìn àwọn tó bá kú, a dẹ̀ máa mọ̀ bá ṣe máa ṣèlú wa. Bó ṣe rí nìyẹn. Tó nǹkan tí a dẹ̀ tún ń gbọ́ náà ni pé ìkẹ́ bí Trump ṣe ń bọ̀, ó sọ wípé kì í ṣe kìkì àwọn bókòbókò yìí, àwọn kan wà tó jókòó níjókòó sponsor, gbogbo wọn ló fẹ́ kó wọn.
Thank you very much.
Nǹkan tá a dẹ̀ nídìí nìyẹn. Àwọn kan wà tó ń jókòó níjókòó sponsor, kan kó gbogbo wọn, kan kó wọn mọ́, torí pé tán bá mú bokoboko tó ń ṣiṣẹ́ gangan gan, agbépolájà ò jẹ̀bi o. Ẹni tó gbépo lájà kò jẹ̀bi o, bí kò ṣe ẹni tó bá gbé sísàlẹ̀ o. Tẹ́yìn ẹni tó gun àjà lọ tó lọ gbépo ẹ, tí ò bá ríyàn bá gbé sọ̀kalẹ̀, kò ní lè gbé o. So àwọn tó ń ti alátìlẹyìn wọn, kọ́ bá wa kó wọn mọ́ wọn. Bó ṣe rí nìyẹn. President Trump, the best president, the world best president, ìyẹn ni ká lọ bẹ̀. Òun lolórí gbogbo president tó ju gbogbo president lọ, world best president. Ẹ jẹ́ ká kọ síbẹ̀, ká bẹ̀ kó gbà wá, kó gbà wá lọ́wọ́ Nàìjíríà president o, kó gbà wá lọ́wọ́ gbogbo àwọn ìsọ̀mọ̀gbé rẹ̀, kó gbà wá lọ́wọ́ gbogbo àwọn agbódegbà rẹ̀, kó dẹ̀ gbà wá lọ́wọ́ gbogbo àwọn tó kọ̀rọ̀ dí, kó gbà wá lọ́wọ́ gbogbo àwọn tó kọ̀rọ̀ dí o, kó gbà wá lọ́wọ́ gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ pọ̀, tó jọ ń ran wọn lọ́wọ́. Bó ṣe rí nìyẹn. Ẹ bò báǹdì ẹ̀ kó má lè sùn, kó má lè wo. Ẹ̀yin tẹ́ bá lè, ẹ̀yin tẹ́ máa sọ pé ẹ ní Jésù, ẹ̀yin tẹ́ ní Jésù, ẹ bá wa pe Jésù yín. Ẹ̀yin tẹ́ ní Muhammad, ẹ pe Muhammad sórí mo ẹ sórí ẹ̀yin, kí lórúkọ ẹ, sórí Trump. Ẹ pe Jésù náà sórí Trump. Ẹ̀hẹ́, oníṣẹ̀ṣe, ẹ̀yin náà ẹ fi ọ̀rọ̀ Trump sí inú ìwúre. Bó ṣe rí nìyẹn. Kí ilẹ̀ wa ká sùn, ká fọkànbalẹ̀, ká fẹ̀dọ̀ lórí òróró, ká fẹ̀dọ̀ lórí òróró. Èyí tá à ń sọ ẹ kìí sọ ọmọ Nàìjíríà làwọn tó ń ṣiṣẹ́ ibi o, àwọn kinní kan ni o. Ṣé àwọn èèyàn tó ń bá lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ yìí, tí wọ́n bá kọ síbì kan yìí pé a nídìí 50 million tá a fẹ́ gbà sínú iṣẹ́ immigration ká máa bá wa ṣọ́bodè, àwọn èèyàn tí ó gba fọ́ọ̀mù yẹn ga ju 100 million lọ. Ọlọ́run, àwọn èèyàn tá a fill fọ́ọ̀mù yẹn á ju 100 million lọ. Bó ṣe rí nìyẹn o. Wọn ò ní nǹkan ṣe o. Bámbámú ni mo yó, wọn mọ̀ bí ebi pa ọmọ ẹnìkan kan. Wọ́n dẹ̀ ń ké lẹ́kejì, kò kọ àwọn tá à ń sọ yìí. Wọ́n sunkún lẹ́kejì, kò kàn wọ́n. Peace, a nídìí fọkànbalẹ̀. Wọn ò ṣe iná fún wa, wọn ò ṣomi, wọn ò ṣe kankan, àtún nísinmi. No iná, no omi, kò sí ohun tá a ní kàtẹ́ sọ pé à Ọ̀bùn wa ó rí nǹkan rọ̀ mọ́ o ní Nàìjíríà o. Àwa Nàìjíríà, ó ṣe kò ṣe àtẹ̀sí ní gbogbo kan lọ̀bùn wa ò ní. A ní nǹkan báyìí, mi ò lè rí nǹkan ẹyọ kan gbámú pé a ní ní Nàìjíríà. Àwọn tó ń sunkún kiri orí social media yìí pé resources Nàìjíríà ní Amẹ́ríkà fẹ́ gbé, ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń sunkún káàkiri pé bàbá ńlá bàbá bàbá tó bí ẹ sáyé, ṣó jèrè Nàìjíríà rí? Bàbá ńlá mi bó ṣe wà, mí rí epo rí, mi mọ̀ mi tí ẹ̀ mọ̀ tí ń jẹ́ resources. Tí resources bá dúró sí mi lẹ́gbẹ̀ẹ́, ìmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Mi ìmọ̀ tí ń jẹ́ resources o. Ẹ̀gẹ́ ni mo mọ̀ o, àti iṣu, iṣu ewùrà, oríṣiríṣi iṣu ni mo mọ̀: iṣu ewùrà, iṣu ọ̀gángán, iṣu ọ̀lọ̀, ẹ́ èsúrú. Ìwà àlọ́. Bí ẹjọ́ èsúrú díẹ̀ ní resources àdẹ̀wà mọ̀ torí kò tiẹ̀ wá yẹ mí.
If ClickSites AI doesn't save you time, money, and stress, no tool will. With just a few clicks, you can launch a fully built, stunning website.
Torí kò tiẹ̀ wá yé mi, ẹ má bínú. Torí kò tiẹ̀ wá yé mi ni o. À ń gbọ́ resources, resources, kó má lọ jẹ́ ṣe wùrà náà pè ní resources tí mi ò mọ̀. Àbí nǹkan tó Yorùbá mọ̀, ebe yẹn máa sọ ni. Ẹ à ń gbọ́ resources, resources, èmi ò mọ tí ń jẹ́ resources o. Resources tẹ́bi mọ̀ ojú iṣu ewùrà lọ o, mi mọ̀ ju iṣu lọ o. Iṣu white, iṣu eléṣú, iṣu àkùrọ̀, iṣu ìwọ ọlọ́ọ̀ni kò ẹ̀gẹ́ ìwọ lọ. Èmi ò mọ̀ kán tó jẹ́ resources o. Potato, iṣu pupa, iṣu funfun, ẹ̀hẹ́n, iṣu ọ̀lọ̀, ewùrà, èsúrú. Àwọn tí mo mọ̀ tó jẹ́ resources nìyẹn o.
Ẹ̀gẹ́, ọ̀gẹ̀dẹ̀,
Ọlọ́.
Òróró.
Àbí ẹ̀gẹ́ nǹkan kan, ẹ̀gẹ́, àlùbọ́sà.
Àlùbọ́sà.
Resources ni.
What are they going to eat? Yam, cassava.
Wọ́lọ́. Ẹ̀gẹ́, ẹ̀hẹ́. Tó bá lè pé ẹ̀gẹ́ lẹ̀ ń pè ní resources, ẹ̀gẹ́ mọ́ o. Tó bá yẹ pé ẹ̀gẹ́ lẹ̀ ń pè ní resources, ẹ̀gẹ́ mọ́ o. Ẹ̀hẹ́n, mo mọ̀ ẹ̀gẹ́ o. Mo dẹ́gẹ́ mọ̀. Ṣé ẹ̀gẹ́ ní resources ni? Orí mi mọ̀ kan tó ń jẹ́ resources o. Torí mi ò mà bùrọ̀ resources kan náà fẹ́ wá kó. Tó bá jẹ́ pé ẹ̀gẹ́ náà fẹ́ wá kó ní ìsìn, mo lè ní à ẹ má wá o, ẹ má kẹ́gẹ́ wá o. Tó bá dẹ̀ pé iṣu ni ní ìsìn, màá ní ẹ má wá, ẹ má kóṣù wa o. Ẹ jẹ́ mọ̀ o. Ń tẹ̀yìn ò bá mọ̀, ẹ̀hẹ́n. Ṣé iṣu ni resources ni? Ṣé iṣu ọ̀lọ̀ àbí iṣu funfun àbí kòkò? Kòkò pupa àbí kòkò funfun? Yàrá. Ṣé kòkò pupa? Ó ṣe ṣe kí n má mọ̀ ní o, mò ń bẹ̀rẹ̀ ní o, ẹ dákun. Ṣé kòkò pupa ní resources ni àbí kòkò funfun? Èwo ń bẹ̀? Tó bá jẹ́ kòkò pupa ni kó má wá o. Tó bá yẹ pé kòkò funfun ni, èmi máa ń ṣe kòkò jẹ́ o. Yàrá.
Pupa ni kọ́ má wá o. Tó bá dẹ̀ ẹ́ kòkó funfun ni kọ́ má wá o. Kọ́ má wá o. Ṣùgbọ́n tí kì bá ń ṣàwọn tí mò ń sọ yìí, ẹ máa bọ̀ o. Ẹ máa bọ̀ o, ẹ máa bọ̀ ní kíákíá o. Ẹ máa bọ̀ o. Tí o bá ti kí ń ṣe iṣu ọ̀lọ̀, iṣu ewùrà lẹ́fẹ́ wá kó, àbí ẹ̀gẹ́, àbí kòkò pupa, àbí kòkò funfun, àbí èsúrú, tí kì bá ti ń ṣòwò lẹ́fẹ́ wá kó, ẹ máa bọ̀ o. Ìjọba Amẹ́ríkà. Àwọn tẹ̀lé kọ́ nìyẹn tó lè dùn èmi o. Èmi ò mọ tí jẹ́ resources o. Àwọn resources tẹ̀mí ní nìyẹn o. Àwọn resources táwọn family mi ní nìyẹn o. Àwọn resources tá a ní nìyẹn. Èmi ò mọ resources kankan o. Láti yọ tí mo ti délé ayé, àwọn resources táwọn òbí mi ń introduce mi sí náà ni ká lọ ká kán mú mi lọ sóko, ká lọ ká kòkó lóko, ká wọ kòkó, ká sá kòkó, ká dẹ̀ lọ ká lọ wú ẹ̀gẹ́, ká fi ṣe gàrí, ká fi ṣe gàrí, ká dín gàrí, ká dẹ̀ ṣèlùbọ́. Nǹkan tí mo mọ̀ nìyẹn o. Èmi ò rí resources rí o.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ ti rí rí.
Èmi ò rí resources kankan rí o.
Ẹ ti rí rí, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ mọ bí crude oil ṣe rí ni. Ah, ah.
Èmi ò mọ̀ rí o, mi ò mọ̀ crude oil o. Èwo ló
Ẹ mọ crude oil.
Kí ni jẹ́ crude oil?
Ẹ pé òróró ṣebí
Ṣé ìkẹ̀tẹ́? Ṣé ìkẹ̀tẹ́ tá máa ń ṣe, tá bá ti ṣe po tán, a dẹ̀ máa ń ṣe po lóko. Mo mọ epo ń fọ̀, àmọ́ epo ń dín. Tá bá ti dín epo tán, ìkẹ̀tẹ́ dúdú á wà nísàlẹ̀. Ṣé ìyẹn lẹ́ ń sọ? Crude oil.
Rí Ọlọ́run. Ojú ọ̀rọ̀ ètò tó. Rí Ọlọ́run inú mi o.
Ṣé ìkẹ̀tẹ́ lẹ sọ bí èwo? Ó tọ́ ni, èwo ló jẹ́ crude oil? Èmi ò bọ́ tí ń jẹ́ crude oil o. Epo ni mo mọ̀ o, epo pupa tán ní í ṣe bẹ̀. Àti kẹ̀tẹ́. Ìkẹ̀tẹ́ ló máa ń wà nísàlẹ̀ tó máa dúdú, tó máa kí. A máa fi yẹn ń jẹṣu, á bù sórí iṣu, á fi jẹṣu. Ó dùn jẹṣu, ó dùn jẹṣu kókò. Ìyẹn ni mo mọ̀, èwo ló ń jẹ́ crude oil?
Ìyẹn kọ́ ni Donald Trump ń wá. Ẹ máa jẹ́ṣu yín lọ. Ẹ máa jẹ́ṣu yín lọ.
Kó o tó bá ti lè yẹ láwọn tí mo sọ, ẹ kó ohun tẹ fẹ́ kó, ẹ tètè máa kó lọ.
Ẹ má sọ bẹ́ẹ̀ o. Ah, Nàìjíríà sì máa dùn. Ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ kó ohun tẹ fẹ́ kó.
Wọ́n má kó nǹkan kan o, kán fílẹ̀ bẹ́ẹ̀ o. Ká fi rí nǹkan kan jẹ iṣu àtẹ̀wá o.
Ìwọ lọ. Kọ́kọ́ tó bá fẹ́ kó, kọ́ máa kó lọ o. Bó ṣe rí nìyẹn o. Èmi ìmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Kò sí ohun tí wọ́n mi ìdẹ̀ tí gbọ́ rí látijọ́ tí mo ti délé ayé nísìnyí. Ó ṣe kò ṣe, mo ṣàkà primary school. Mi ò rí kán pín bẹ́ẹ̀rò fún wa lọ́wọ́ crude oil rí o. Mi ì rí kán pín pencil fún wa lọ́wọ́ crude oil rí o. Pé à owó crude oil o tí wọ́n rí ní Nàìjíríà, òun ni wọ́n fi pín pencil fún gbogbo primary school. Mi ò gbọ́ rí o. Mi ò gbọ́ rí. Èmi ò rí ohun tán fowó crude oil ṣe rí lójú tèmi rí o. Wọ́n ò fi ṣèwé fún wa rí, exercise book kan náwó crude oil náà fi ṣe exercise book tí gbogbo ọmọ school ń gbà lọ́fẹ̀ẹ́. Ẹjọ́ tó bá ń ṣẹlẹ̀ ládùúgbò tiyín, ẹ̀yin tẹ́ bá jorí ọ̀fẹ́ crude oil, ẹ dákun, ẹ bá mi sọ̀rọ̀ o. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé owó crude oil tó ń rí ní Nàìjíríà, ẹ jorí ọ̀fẹ́ ẹ wá sókè o. Oore ọ̀fẹ́ táwa mọ̀ tí mo gbọ́njú bá nínú ìtàn bàbá Awólọ́wọ̀, gbogbo bí mo dẹ̀ ṣe ń gbọ́, mi ò gbọ́ tó ní owó crude oil ní bàbá Awólọ́wọ̀ ṣe gbogbo tó ń gbélé ayé ṣe. Mi ò gbọ́ rí. Bàbá Awólọ́wọ̀ o, gbogbo ohun tó ṣe, owó crude oil ló fi ṣe wọn. Mi ò gbọ́ rí o. Owó kòkó tó ń rà, owó kòkó ló fi ṣe. Kì í ṣe pé ló ń jí kòkó ní kòkó lóko, kì í ṣe pé ló ń ká kòkó ní kòkó lóko o. Gain kòkó ló fi ń ṣe gbogbo ohun tó ń ṣe.
Àbí ní tó máa fowó crude oil ṣe tẹ̀yìn mọ̀, ẹ dákun, ẹ wá sókè. Ìwọ tó bá dorí ọ̀fẹ́ owó crude oil ní Nàìjíríà rí, wọ́n ní jẹ́ra ayé nìjẹ́rìí ọ̀run o. Tẹ́ ẹ bá ti sọ ìníkẹ́ búrò ògún sí o. Bẹ́ẹ̀ bá wá síbí, tẹ́ bá sọ pé èmi dorí ọ̀fẹ́ crude oil rí, màá ní kẹ́ búrò ògún o. Èmi máa ní kẹ́ búrò ògún o. Mi ní kẹ́ búra báíbù, mi lẹ̀ ní kẹ́ búra kúra kòránì, màá ní kẹ́ búrò ògún ni. Ìwọ tó o bá jẹ orí ọ̀fẹ́ crude oil rí, free, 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 kó máa bọ̀ lókè. Free, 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 kó máa bọ̀ lókè. Mi ò jórí ọ̀fẹ́ crude oil rí. Mi ì gbọ́ rí pé ilé tẹ̀ ń wò yẹn tó wà ní London àbí tó wà lamẹ́ríkà àbí tó wà ní Canada, owó crude oil náà fi rà á. Mi ò gbọ́ rí o. Bẹ́ẹ̀ bá gbọ́ rí, ẹ dákun, ẹ jẹ́ mọ̀. Wọ́n tún increase owó epo láti 180. Buhari fepo sílẹ̀ ní ₦180. Buhari, ọmọ Fúlàní adaranpààyàn, ₦180, kò wọ ₦200 nígbà tí Buhari, ọmọ Fúlàní adaranpààyàn, wà ń bẹ̀. Ọmọ yín gangan wá débẹ̀, ó sọ di ₦1,000. ₦1,000, kìí ṣe pé ó sọ di 200 o, kò ń ṣe pé ó sọ di 300 o, kìí ṣe pé ó sọ di 400 o. ₦1,000 ọmọ yín sọdà. Mo bèrè ní ₦1,000. A lè sọ pé times million ni, a lè sọ pé ó increase owó epo. Ṣé ká sọ pé ó increase owó epo by 100 million ni, mọ́ 1 million times ni, àti ẹ̀ bàbá ti fẹ́ pè báyìí, torí ó kọjá 10 p, ó kọjá times two, times three, ó ju times three lọ, times four, times five. Bí ẹ ká sọ pé times 1 million. Ọlọ́run, ká sọ pé times 1 million. Ìrànlọ́ lọ́mọ yín sanwó epo dà nílẹ̀ ayé tájọ wà yìí, nínú ayé tájọ wà yìí, from 180, ọmọ Fúlàní adaran pààyàn, 180, owó increasement yẹn, ẹ dákun, ní ẹ béèrè pé kí ló fi ṣe? Ṣé wọ́n ti fi ra báàgì school fáwọn ọmọ? Ṣé wọ́n ti fi ra biro fún ọmọ primary school? Àbí exercise book 40 40 leaves náà fi pín fún wọn? Mo béèrè.
Queen, Queen, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ rí gbogbo advancement, Nigeria is working. Ẹ má sọ bẹ́ẹ̀. Nigeria sì máa dùn, ó kò lè tó bí 600 years. Ẹ má worry, Nigeria yìí máa dùn. Ọmọ yín ló lè ṣe é.
Ó nìyẹn, ọmọ ẹni èyí ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀.
Kò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká má fi gold chain Ká má fi gold chain sídìí ọmọ ẹlòmíì.
1,000.
Gbàtà ń sọ pé ah, kò mà sí plan, what will the people eat? Ẹ̀gẹ́, cassava, àlùbọ́sà, òróró. Àmọ́ ní à èèyàn lè wà láyé kí tiẹ̀ má ba ti Nàìjíríà ti bá yín ná. You gonna go explain, explain, explain tire.
Bó ṣe rí nìyẹn o. Ah, nígbà tí bẹ́ẹ̀ ni o, 600 years, ṣé bá ṣe máa wà lélẹ̀? Mo béèrè, ìgò better, ìgò better.
Ìgò
A lè dúró sínú ìgò better mọ́ o.
Queen, ah, ṣebí mi ò like ẹ má sọ mí di ẹni tó ń sọ̀rọ̀ jù.
Enough of
Ṣe bá àwọn kan lọ sọ pé is working. Ah, ẹ fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Mò ń wo Nàìjíríà kinní kan, wọ́n dẹ̀ ń pe 5 million. Èmi tiẹ̀ wò bóyá ayé ìgbà tí 5 million yẹn jẹ́ big money. Mo wá ṣe exchange rate yẹn, àṣé 4,000. Ah, owó Nàìjíríà ti bàjẹ́. Ah, 600 years ò ní pẹ́ dé ná. Bóyá tí ìyá yẹn bá jẹ yín díẹ̀, ẹ mọ̀ pé
Tap, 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 tap.
Ẹ mọ̀ pé ẹ̀ka kí no be leather.
Ẹ jẹ́ ká double tap o, please o. Mo bẹ̀ wá ní o, please, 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 tap, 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 tap. Kó lọ fà kí ó wọ ìgboro ayé lọ. Tí a bá dúró sórí ìgò better, ìgò better kò lè better láéláé o. Nàìjíríà ò lè better, Nàìjíríà ò dẹ̀ lè change o. Ṣé ti gbàgbé ayé Buhari, ọmọ Fúlàní adarọpààyàn? Exchange lẹ́ ń pariwo kiri up and down, exchange, exchange, exchange. Àbí kí ni ẹni tá ń sọ nìyẹn? Bá a ṣe ń wò yìí ní pẹ̀lú 3DD, exchange, Change ní gbogbo yín péré pariwo kiri. Ǹjẹ́ ẹ change? Ǹjẹ́ ẹ change? Kàkà kẹ́ bá fi change nísìnyí, ₦180 epo ó di ₦1,000. Ẹ change times 20 times 1 million lẹ fi change sínú ìyà ní Tinubu lọ jù yín sí. Kò sí anybody tó lè ṣe anything, nobody. Nǹkan tèmi àti ẹgìdì lọ́wọ́lọ́wọ́ ni pé, ṣé o ti kọ lẹ́tà sí embassy Amẹ́ríkà? Ṣé o ti kọ lẹ́tà sí White House? How many letter ló ti kọ sí White House?
Ah, wọ́n máa wá kó wa, wọ́n máa wá kó òróró wa lọ.
Òdodo ọ̀rọ̀ ni mo sọ. Wọ́n kó lọ o.
Amẹ́ríkà Wọ́n máa wá kó lọ.
Wọ́n kó lọ o. Kọ́ máa kó lọ.
Àwọn tó ń ta Àwọn tó ń ta lọ́wọ́lọ́wọ́, ẹ̀ takò wọn.
Bàbá
Àwọn tó
àwọn tó ń tà á lè takò wọn, number one.
Ẹ lè takò wọn. Àwọn tẹ́ ẹ̀ mọ̀ bóyá wọ́n fẹ́ wá gbé ẹ́ Àwọn tí ò wà uncertain, tá ẹ̀ mọ̀ kan bóyá wọ́n fẹ́, ó kọ̀ dàbí pé kó lè wà nílé mi gangan.
Ọ̀nà wo la fẹ́ fi takò wọn? Ta ló fẹ́ takò wọn mọ́ bèrè?
Mo wá ń worry nípa olè tó ń bọ̀. Ṣé bí olè tó wà nílé máa kọ́kọ́ kick out kí n tó worry about the olè tó ń bọ̀?
No, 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 ẹ lè kíkọ olè tó wà nílé. Bàbá, ọ̀rọ̀ olè kọ́ ni ìyẹ́
Eh?
tó ń bọ̀ yìí o. Ẹ̀rọ olè ta yẹn, olè tó wà nílé, ẹ lè mọ o tí ó fi jẹ yín kegun o. Ẹ jẹ́ kí olè ta gangan gangan, olè ló wá o, ẹ gbà wá, olè ló wá kó wa lẹ́rù lọ. Ó sì dáa ju olè tó ń jẹ̀yàn tó ń fi àtẹ́gùn sí, tó ń jẹ yín, tó ń fi àtẹ́gùn sí
tó ń jẹyàn tó ń jẹyìn tẹ̀lé ń kú lọ slow slow.
Olè yẹn ló burú jù. Ẹ jẹ́ kí olè tó máa wá jìjà, tó máa kó gbogbo ilé lẹ́ẹ̀kan náà, ojú kálukú wa máa mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Irú olè yẹn dẹ̀ ní èmi máa bẹ̀rẹ̀, torí olè ó máa ń wá àti láti pa àti láti parun ni. Kán tó kó àwọn nǹkan tó fẹ́ kó, kó bá wa pa àwọn tó wà ní ṣáàjì ẹ̀, kó bá wa pa gbogbo wọn run. Àwa nísìn àmọ́ nǹkan kan, àwọ̀ máa mọ̀ bá ṣe máa ṣe nǹkan wa. Àwọn tó ń mọ̀ tó ń jọ wà ní ṣáàjì ẹ̀, àwọn tó ń mọ̀ tó ń tó kó tẹ̀ rí, àwọn àti olè ilé o, àti olè ta o, àtẹni tó polè inú ilé wọlé, àti kí gbogbo wọn wọ́m lẹ́ẹ̀kan náà, kí gbogbo wọn parẹ́. Bàbá, ìrọ̀rùn nìyẹn, solution nìyẹn o. Ìrọ̀rùn nìyẹn, solution nìyẹn o. Kí olè wá láti pa àti láti parun, kó pa wọ́n run. Tó bá ti pa wọ́n run, àwa tá a bá kú, a máa ròyìn àwọn tó bá kú. Àwa tá a bá ti kú, a máa ròyìn àwọn tó bá kú pé tó bá ṣe rí rèé. Atẹ́gùn máa fẹ́ sí wa o.
Táwọn bàbá wa ṣe ṣe fáwọn náà nìyẹn tá a fi wà lẹ́yìn. So kì í ṣe tuntun.
Atẹ́gùn máa fẹ́ sí wa o. Atẹ́gùn máa fẹ́ sí wa o. Ó tẹ́ mi lọ́rùn kí o lè ta kó wá bá wa ran olè lé lọ́wọ́ o, kó bá wa dúró tì wọ́n lọ́rùn. Ó dáa. Ẹ̀hẹ́, olè ta tó ń bọ̀ yìí, a lè bá sọ̀rọ̀ kó gbọ́ o. Olè ta tó ń bọ̀ yẹn, ẹ̀hẹ́, a lè kọ lẹ́tà sí i kó dá wa lóhùn o. A lè pé kó gbé kọlù wa o. Àwọn olè inú ilé ẹ̀ tó bẹ́ẹ̀ o, unquestionable ni wọ́n o, unquestionable, nobody tó lè yí wọn lọ́wọ́ wò o. So ó pè mí, ó tẹ́ mi lọ́rùn kó lè ta kó wálẹ̀ kan náà, kó bá wa pa gbogbo wọn rẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tó ń dùn mọ́ wọn nínú, gbogbo ohun tó ń rí tínú wọn ń dùn, kí gbogbo ẹ̀ dé rú mọ́ wọn lójú lẹ́ẹ̀kan náà. Kí gbogbo ẹ̀ dé rú, kí gbogbo ẹ̀ dé rú lẹ́ẹ̀kan náà. Kálukú máa mọ ibi tó jódé, kálukú máa mọ ibi tó pàmàlà dé.
Ká ṣe re-evolve, everything ṣe start in a new life.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, how many letter lẹ ti send sí Nàìjíríà America Embassy? Ẹ̀yin mélòó lẹ ti lọ drop lẹ́tà sí ẹnu ọ̀nà Trump tẹ́ wà lamẹ́ríkà? Ẹ̀yin tẹ́ wà ní online, ṣé ẹ ti lọ sórí Twitter? Ẹ ti lọ send message sí láàárọ̀ yìí? Ṣé ẹ ti lọ jọ emoji ẹkún pé kó gbà wá, ọmọ Nàìjíríà níyín, ẹ̀mí yín ti fẹ́ tán? Ṣé ẹ ti lọ send lẹ́tà sí? Tẹ́ ẹ bá kọ́, ẹ tútù kọ́.
À ń send ní ìsìn
Bẹ́ẹ̀ bá kọ́, ẹ tútù kọ́.
Okay ma.
Bẹ́ẹ̀ bá gbẹ̀yàn kankan bá kọ́ ní million million times, kò pọ̀ ju o.
Torí wọn tètè read, yes, you are right.
Ẹ máa rewrite ẹ̀. Èyí jẹ́ pé àwọn tí kọ́ ni ò nídìí.
Okay ma.
Ẹ máa kọ́ mọ́rin iṣẹ́.
Àtúnṣe.
Iṣẹ́ ọ̀sán, ẹ sọ́ di iṣẹ́ lọ́sàn-án, iṣẹ́ alẹ́, iṣẹ́ òru. Tẹ bá yíra padà lóru, ẹ lọ síbẹ̀ lọ́kọ́.
Okay ma.
Tẹ bá tún jí, ẹ tún lọ kọ́.
Okay ma.
Bẹ́ẹ̀ bá sùn, tún lọ kọ́.
Okay ma.
Ẹ tẹ anytime tí a bá ti rántí, ẹ tún lọ kọ́, please.
That's good.
Máa draft ẹ, máa send ẹ sí yín gan, ẹ máa rí, ẹ máa kà. Wọn ò bí wọn má ṣe bẹ̀rẹ̀ ni.
Ẹ ṣeun. Bàbá mi, mo trust. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ní èdè bí 50 bá ń jáde sí orí Twitter Trump lọ́dọ̀ ẹnìkan péré, kò pọ̀ jù, kò pọ̀ jù. Ìkan tẹ́ mo máa kọ́ nìyẹn: ṣàánú wa, gbà wá, ṣàánú wa, gbà wá. Ẹ má bá fèdè òyìnbó kọ, kò gbọ́ Yorùbá tí mò ń sọ. Please, ẹ lọ bombard ẹ kó nǹkan máa wò pé what is going on. Ó nìkan ló lè gbà wá o. A nídìí ọwọ́ agbára gidi. Kan bá ní wọ́n fẹ́ wá yọ yàrá sí Nàìjíríà, kó wá yọ yàrá o. Àwọn people yìí kóun bá ní tí third party ò bá kojú bọ́ nǹkan gbé lọ́wọ́, ibi tá a máa wà ní kò sọ́dà àbáyọ fún wa. Wọ́n ti sọ kínní ìdí gang wọn, wọ́n ti sọ di àǹkó ẹgbẹ́jọdá. Àwọn people ajẹgúdú jẹrá yìí, wọ́n ti sọ Nàìjíríà di ẹgbẹ́ wọn, pé gang wa ní ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa ló wà, ẹgbẹ́ wa là ń ṣe Nàìjíríà. Àwọn gang tó ń ṣe Nàìjíríà ní àwọn gang tó ẹ mọ gang wọn ní million gang, 100,000 gang, àbí bọ́lá ṣe máa ń sọ gang wọn náà ní gang àwọn tó ń ṣe Nàìjíríà. A need the third party kó kojú bọ́ tó ń ṣe. A need ará ìta tó wọn bá wa tẹjú bọ́ tó ń ṣe. Kí lẹ̀ ń ṣe ń bí? Téèyàn náà bá fẹ́ jókòó tì, kó jókòó tì, ó better. Tí Amẹ́ríkà bá kó lára ọrọ̀ ajé wa tó ń sọ, mi ìmọ̀ ọrọ̀ ajé, mi ìmọ̀ tí ń dọ̀rọ̀ ajé o, àmọ́ tó bá kúrò ń bẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Ẹni tó wà l'Amẹ́ríkà lẹ́nìí, ẹni tó wà l'Amẹ́ríkà, ọmọ Nàìjíríà tó wà l'Amẹ́ríkà lẹ́nìí, tó bá sọ wípé ìṣẹ́ ń ṣẹ̀hún ní Amẹ́ríkà, bóyá kó jẹ́ olówó, kó jẹ́ olówó family wọn. Ìwọ tó kò sí ọmọ Nàìjíríà tí ò jèrè ní Amẹ́ríkà o. Kò sí ẹni tó wà l'Amẹ́ríkà tátẹ́gùn Amẹ́ríkà tí ò fẹ́ sí ní ti dáadáa. Tó wọ́n bá wá ń jèrè, tó wọ́n bá wá ń kọ̀rọ̀ ajé wa, ìgbà tó ń tí kọ̀rọ̀ ajé wa, atẹ́gùn àlàáfíà ń fẹ́ sí àwọn ọmọ Nàìjíríà l'Amẹ́ríkà. Ó ṣe kò ṣe, wọ́n ń lo oògùn tó dáa, wọ́n ń gbatẹ́gùn tó dáa. Bó tẹ̀ yẹ pé iná, wọ́n sanwó iná, wọ́n rí iná ń lò, wọ́n dẹ̀ ń gbégbé ayé tó tẹ́ wọn lọ́rùn o. Wọ́n ń gbégbé ayé payín keke o. Kó tó di pé Amẹ́ríkà kó tó wá sí Nàìjíríà, àwọn ọmọ àwọn èèyàn wa tó wà nílùú Amẹ́ríkà, wọn ò lè sọ fún mi pé atẹ́gùn Amẹ́ríkà ní ti dáadáa ò fẹ́ sí wọn o. Wọn ò dẹ̀ tí wàá kọ̀rọ̀ ajé wa o. Tíru Amẹ́ríkà bá wá kọ̀rọ̀ ajé wa, mo béèrè ni, tíru àwọn Amẹ́ríkà bá wá kọ̀rọ̀ ajé wa, ọmọ Nàìjíríà náà ti jẹ́ bẹ́ẹ̀ o. Ìlú tí mo wà yìí, àwọn kan ló ṣiṣẹ́ ọrọ̀ ajé tí mò ń jẹ o. Àwọn èèyàn kan ló lọ kó ọrọ̀ ajé tí mò ń jẹ́, èmi náà wà lára àwọn tó ń jẹ tọmọtọmọ. Bó ṣe rí nìyẹn. Tá bá wá kọ́rọ̀ ajé wa, tẹ ṣé èmi náà mi ò ti jẹ lára ọrọ̀ ajé tán lọ kó ń bì kan? Bó ṣe rí nìyẹn. Jẹ́ ká máa fọ̀rọ̀ ṣírò ara wa wò. Ọrọ̀ ajé ibì kan tán lọ kọ́ lèmi náà ti ń jẹ. Tó bá yẹ pé Nàìjíríà náà wà ń bẹ̀, ìlú mi náà wà ń bẹ̀, èmi náà ti wà lára àwọn tó ń jẹ. Kò dẹ́ ń ṣèmi nìkan. Tán bá ní ká wo iye ọmọ Nàìjíríà tó wà nílùú Amẹ́ríkà, wọ́n lé ní mílíọ̀nù o, wọ́n lé ní 2 million o, wọ́n lé ní 3 million o, tí wọ́n dẹ̀ ń jọrọ̀ ajé ìlú kan o, tá Amẹ́ríkà fòṣe ẹ̀wọ̀n tó ń ṣe fúnra wọn o. Tán máa wá sí Nàìjíríà tó ń kóra ajé tiwa, ṣọ́ atẹ́gùn ni ò ní fẹ́ sọ̀rọ̀ ẹnu ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀ ni. Bó ṣe rí nìyẹn o. Ẹ jẹ́ kí wọ́n wá kó o, ẹ jẹ́ kí wọ́n wá kó o. Kò sí ohun tá a fi ń ṣe o. A kò níwúlò fún wa o. Mi ò mọ tí ń jẹ́ resources o. Mi ì jèrè resources rí o. Mi ì gain resources rí o. Ìwọ tó bá rẹ̀ nǹkan ti gain resources rí, wá sókè kó sọ o. Ìwọ tó bá mọ̀ pé wọ́n ń jèrè resources free, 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 àtẹ̀kọ́ tí mo ti ń sọ ní tìmí tí ìrẹ́ èèyàn kankan tó jèrè resources rí. So, ẹ̀rí lélẹ̀ pé àjèrè gbogbo ò jèrè resources Nàìjíríà kan wá kó. Bó ṣe rí nìyẹn. Ẹ bá wa power tap. Ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, free, free, free o. Tẹ́ bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ẹ wọlé sókè kí n tó bá play voice note tí mo play lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ẹ wá sí òkè kí ẹ wá béèrè ọ̀rọ̀. So ká continue voice note wa, ká máa play ẹ lọ. Kan wá o. Àwọn ọmọ àwọn brother wa, sisters wa tó wà l'Amẹ́ríkà lẹ́ni.
Power on.
Tán bá ní tí Trump bá sọ pé àtiwọ́ tó níwèé o, àtiwọ́ tó ní citizen o, Àtiwọ́ tó ní citizen America o, àtiwọ́ tó ní pálí blue, pálí pupa, pálí anything, pálí tó bá ní, tó bá ti jẹ́ ọmọ bíbí Nàìjíríà, tó yẹ pé born in Nàìjíríà ni ẹ́, a máa figure yín out.
Mode. Connected.
Gbogbo yín la máa lé padà sí Nàìjíríà. Ẹ lọ wo òkú bó ṣe máa sùn. Ẹ lọ wo òkú pé wọ́n máa dá yín padà sí ìlú yín ni wọ́n sọ o, pé wọ́n á dá yín padà sí ìlú yín ni. Wọ́n ò jèrè ibẹ̀ ní mo béèrè, ṣé wọ́n ò jèrè ibẹ̀ nìyẹn? Ẹ kò jẹ́ kí wọ́n ò gbọ́dọ̀ sọrú ẹ̀ torí òkú máa sùn. Ọ ti pọ̀ jù. Àtẹni tó níwèé o, àtẹni tí ò níwèé o, àti wo àti gbogbo ọmọ tó bí, àtọkọ o, tó bá ti jẹ́ citizen of Nigeria, pé á ti ẹ̀ máa ṣe blood test, wọ́n máa ti test ẹ̀jẹ̀ wò tán rí pé ọmọ Nàìjíríà nàbí kan trace ẹ̀, máa gbé ẹ̀ padà sílé. Ò bá ní pálí green. Àwọn èèyàn bó ṣe sọ yẹn, àwọn èèyàn tá kò gbọ́ pé bó ṣe sọ yẹn, àwọn èèyàn ti lọ, millions ti lọ, á sọdá sódì kejì straight ni. Kìí ṣe pé so wọn ń jọra jẹ́ Amẹ́ríkà. Ṣé wọn ń jọra jẹ́ Amẹ́ríkà? Bí mo ṣe sọ ìgan, ẹlòmíì gan ni ẹ Ọlọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹlòmíì gan ti sọ bí mo ṣe rárá rárá sọ lásán yìí, ẹlòmíì gan ti sọ pé ẹ Ọlọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Padà síbo, padà síbo? Bàálù ń wà tí yóò kó gbogbo yín dé Nàìjíríà straight. Ó ní lọ sámẹ́, wọn ò ní jẹ́ kó lọ sí Canada, wọn ò ní jẹ́ kó lọ sí London. Wọn á make sure pé wọ́n gbé ẹ dé Nàìjíríà. Wò ó, èèyàn ti fi ikú ṣeré nìyẹn. Èrò wìtìwìtì lọ́nà ọ̀run.